YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá wà, níbikíbi tí ẹ bá ti gbọ́ mi. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi tí yín náà ni àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ ṣé yọ lọ́dọ̀ tí yín náà, ààyè ọpẹ́ a máa yọ fún wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Brọ́dà mi àti sísà mi, èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní fún àgbéyẹ̀wò lórí nǹkan tó ń lọ lọ́wọ́? Bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, wọ́n ní téèyàn bá wọ́n ní wọn kì í kí aláṣetì wípé ó kú iṣẹ́. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ wípé à ń láti máa ṣe àgbéyẹ̀wò yìí ni o. Ohun tí ìgbà tí wọ́n bá tán bá yọ okùn nínú ibi tí wọ́n de ẹran wa mọ́, ó dẹ̀ ti di dandan kán tú okùn yìí. Okùn wo ni? Àwọn wo ló ń de okùn? Àwọn wo gangan ló ń bá wa fínra? Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́? Báwo la ṣe bára wa nírú ipò yìí, bàbá mi àti ìyá mi? Irú ìgbésẹ̀ wo lẹ rò wípé a lè gbé? Kí lẹ rò wípé a lè ṣe? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ikú wa ti di àjọkú, àwẹ̀ wa ti di àjọgbà. Bàbá mi àti ìyá mi, báwo la ṣe débí báyìí? Èèyàn kan tiẹ̀ ń blame wa ní ọ̀sán yìí, tèmi àti sísítà mi náà tá à ń sọ̀rọ̀, tó ní àwa la fà. Mo ní báwo la ṣe fà á? Wọ́n láwa la gbà á lálejò, àwa la gba Dúpẹ́ Onítìrí, àwa la gbà á lálejò. Mo ní kò rí bẹ́ẹ̀, bó ṣe rí kọ́ nìyẹn. Ẹnu tó gbé wá ni nǹkan tó mọ̀ wípé a fẹ́ gbọ́, òun ló wá sọ fún wa. Language tó rí pé a máa understand, òun ló gbé wọlé. Ẹjọ́ wa kọ́. Kò sí ẹni tí àwọn èèyàn péréje àwọn ni ọ̀wọ́nú ìgbèkùn ẹ̀. Àwọn èèyàn péréje náà tètè, àwọn èèyàn tán tètè padà pọ̀ bọ̀, àwọn èèyàn tán tètè ṣẹ́ orí padà wọ́n pọ̀ díẹ̀ náà. Irú ẹ̀ náà lérú èmi yìí náà, àwọn kan náà wà bẹ́ẹ̀. Mélòó mélòó la fẹ́ máa sọ? Àwọn kan wà láti ilẹ̀ tán ti rí nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ wá sọ náà ti gba tiẹ̀ wípé eléyìí ẹnu ló wá tà fún wa, kò níbì kankan tó fẹ́ kó wa lọ. Àwọn náà ní ẹnu ọ̀rọ̀ yẹn lọ́jọ́ títí òní, torí pé kí ni àwọn náà sọ wípé ẹni tó wà yìí bọ̀, à ń wò gẹ́gẹ́ bíi wípé onílara tàbí onítara ni wọ́n. Nǹkan tó dẹ̀ ń dùn àwa, òun ni àwa, òun ló wà lọ́kàn wa la ṣe fẹ́ listen nígbà náà lọ́hùn. Ọkùnrin réjò obìnrin pa, obìnrin réjò ọkùnrin pa, ṣebí kéjò ṣáà ti kú ni. Nǹkan táwa gbé sọ́wọ́ ńgbà náà nìyẹn. Ẹ wípé obìnrin ni ẹnu ẹ ti dùn, ó lè jẹ́ ní tẹ́nu ẹ dùn ni, bó a ti wá wọ̀, a ti wá ọwọ́ ń ṣà pẹ̀lú ìgbàgbọ́ tiwa, pẹ̀lú bá ṣe fọkàn tán sí, bá ṣe nígbàgbọ́ lórí wípé báwo lèèyàn kan ṣe máa dé tó máa kàn wá jẹ́ wípé ó máa wá fi orúkọ Ọlọ́run máa kó wa. Ṣó possible ni? Bọ̀ ìsinyìí la mọ̀ wípé ó possible, brother mi àti sister mi. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ tó bá fẹ́ mú àwọn olórí adigunjalè ní Nàìjíríà àti ní gbogbo àgbáyé náà, àwọn wo náà máa rán sínú kán lọ ṣiṣẹ́ yẹn? Obìnrin ni. Ta ló ń sọ pé ó fún kí ló ń porúkọ ẹ̀, president yìí, Abacha, ta ló fún ní apple? Ṣe bóbìnrin ni? A ní àwọn olórí adigunjalè bẹ́ẹ̀ yẹn, àwọn wo náà máa ń sábà rán sí wọn? Ìgbà tó ń lọ sílé olóyè Chief Sunday Igboho, ta ló ń sọ pé ó lead? Bóbìnrin ni. Kò yé yín sìn. Ìgbà tí wọ́n máa rán Onítìrí náà, wọ́n Onítìrí òun ṣọkùnrin náà, obìnrin náà ní bọ́ àtètè fúra pẹ̀torí orúkọ tó lò wá, bàbá òun ti ṣe kinní kan rí, ọkọ òun náà àwọn jọ ń ṣe ni. Téèyàn tó bá ní nǹkan kan lára tó jẹ́ pé ó jẹ́ ìṣòro, téèyàn kan wá mú nǹkan kan wá, wá ti gbàgbé pé bóyá Christian ni ẹ́ tàbí Muslim ni ẹ́. Kó wá jẹ́ Christian tó jẹ́ wípé con Christian ni ẹ́, tó jẹ́ pé láti ilẹ̀ o kì í lo nǹkan aláàfáà, O ò mọ nǹkan tó ń lo ọ̀ǹtú. Kó wá wà lójú ojú ikú, mi mọ̀ bóyá ń pàkọ́ kú lọ́wọ́. Tó bá gbé nǹkan aláàfáà wá fún ẹ gan, tó bá gbé ti babaláwo wá fún ẹ, tó bá jẹ́rú èèyàn bíi márùn-ún ni, a lè rí èèyàn mẹ́rin tó máa ní wo Ọlọ́run ṣáà mọ condition tó ń wà tó máa lò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa ṣe rí pẹ̀lú Onítìrí. Ó mà ti wá dójú ẹ̀ báyìí. Kò máa ń ṣe ọ̀ràn kékeré náà fẹ́ dá sí ọmọ Yorùbá lọ́rùn, àwa tá a gbé Yorùbá Nation sọ́wọ́. Kò máa ń ṣe nǹkan kékeré, ẹ máa gbà wá kéré o, kéré o, kéré o. Ẹ̀yin DSS, á fi àkókò yìí, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwa ọmọ Yorùbá gidi, à ń kọ lẹ́tà sí yín o. À ń gborí social media, a fi ń send lẹ́tà tiwa sí yín wípé nǹkan tó ní tìrí gbé wá, àmọ́ ọwọ́ ń bẹ̀ o, tó wọ́n tún ti ń palẹ̀ ogun míì mọ́ o. Àmọ́ ọwọ́ ń bẹ̀ o, wọ́n fẹ́ wá fún wa lórúkọ tí ò kì í ṣe tiwa ni o. Wọ́n fẹ́ wá ba ìrìn àjò yìí jẹ́ pátápátá ni o. Ẹ̀yin DSS l'Àbújá ní Nàìjíríà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin àti bàbá mi, ẹ bá wa share ètò. Gbogbo ètò tẹ́ bá rí, kò ń ṣe ti tèmi nìkan. Gbogbo ibi tẹ́ bá ti ṣe alábàápàdé ètò tí à ń sọ, tá à ń ké, tá à ń ké tótótótó wípé ọ̀rọ̀ Dúpẹ́, òmìnira ni Dúpẹ́ gbé jáde o. Òmìnira 2022 ló pe àwọn ẹgbẹ́ ẹ̀ o. Dúpẹ́ Onítìrí, aya late Abíọ́lá, bàbá Abíọ́lá ọmọ Abẹ́òkúta, tó fẹ́ Kúdíràtù, tó fẹ́ Símbì, àwọn là ń sọ o. Ó lóun jẹ́ kan ní ara wọn o, ara àwọn ìyàwó o. Máa ṣe fídíò míì náà lẹ́yìn eléyìí. Kẹ́ jẹ́ ká wá lọ gbọ́ sítórì àwọn tó mọ̀ dáadáa. Ọmọ mélòó ló bí, báwo ló ṣe jẹ́ nínú ilé Abíọ́lá? Ìyẹn ò kì kò papọ̀ mọ́ eléyìí rárá rárá. Bọ̀ fún ẹ̀yin tí ẹ̀ tí ì gbọ́, mo mọ̀ wípé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tí a dúró tán, ta dúró déédéé, ta gbé òótọ́ sọ́wọ́, a ti bẹ̀rẹ̀ sí ní lò. Fún ẹ̀yin tí ẹ̀ báyìí tí come across ẹ̀, àtẹ̀yin tẹ́ tún ti come across ẹ̀ náà, bóníkálukú bá ṣe ṣe àgbékalẹ̀ tiẹ̀ náà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́dà mi àti sísítà mi, bàbá mi àti ìyá mi, omi ti gbẹ̀yìn kinní kan yọ o. Nǹkan tí Dúpẹ́ tó fẹ́ bá wa fà kò kéré o. Àmọ́ nǹkan tá a ṣe o, bóyá ọmọ Yorùbá ló pa ọkọ ẹ̀ o. Ọmọ Yorùbá dẹ̀ kọ́ ló pa ọkọ ẹ̀ o. Òun àtàwọn tó jọ ń ṣe òṣèlú ni o. Àwọn politicians náà jọ wà nídìí ọ̀rọ̀. Àwa ọmọ Yorùbá kọ́ o. Ẹ gbà wá o lọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Ó tún ti kó àwọn èèyàn, ó tún ti fẹ́ kó àwọn èèyàn bọ́ta o. Ó láwọn tán kó lọ, ti kó wọn láti Ìbàdàn sí, wọn ti kó wọn lọ sàbújá. Ó ní hero lọ́ máa jẹ́. Ẹ jẹ́ hero tì. Hero Onítìrí lẹ máa jẹ́. Hero ọ̀dọ̀ kí ló ń porúkọ ọ̀dọ̀ Ìjìnlẹ̀ Marcus, òun lẹ́jẹ̀. Hero ọ̀dọ̀ ẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, òun lẹ máa jẹ́. Ẹ tún jẹ́ hero because àwọn tó kó tán jẹ́ hero lórí ẹ̀ àtòrí Lady K lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn 12 tán kó lọ sí Àbújá. Àmọ́ reason, àdẹ̀mọ iṣẹ́ takuntakun tán ṣe, àdẹ̀mọ àjálù tó dé bá bàbá wa Chief Sunday Igboho, òun làwọn fi jẹ́ hero tiwa. Títorí ẹ̀, ọmọ tó bá ti bí ọmọ báwo máa ń lórúkọ ni. Èyí tí Dúpẹ́ bọ́ta tó ní tán fi kó wọn lọ yẹn, hero náà máa jẹ́ ní ẹnu Dúpẹ́. Ó ti pé ọ̀sẹ̀ kan lénìí, ìjọba UN, ìjọba àgbáyé tó ń pariwo fún yín, kò máa àmà tí ì rí èèyàn kankan, àmà tí ì gbọ́ nínú news kankan. Àmọ́ nǹkan tá a ṣe fún Dúpẹ́ Onítìrí o. Ẹ bá wa share ètò kó kan àwọn DSS lọ́wọ́ wípé bàbá wa náà, Professor Banji Akíntóyè, ọ̀n ké toto wọn láwọn ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ Dúpẹ́. Fún àǹfààní àwọn tán bá ti ṣalábàápàdé fídíò tí bàbá ṣe náà, máa gbé fídíò yẹn wá létà náà tá a máa sọ̀rọ̀ lé lórí. Bàbá náà ti bọ́ tàbí pé àwọn àti Dúpẹ́ àwọn ò ṣiṣẹ́ papọ̀ o. Dúpẹ́ ò rí bàbá rí o. Ẹnu bàbá báyìí náà fi sọ fún mi, face me and face you, one on one, ìgbà tí mo lọ sí Kútọ́nù. Bàbá làwọn ọ̀hún rí Dúpẹ́ rí, orí fóònù náà ti bá sọ̀rọ̀. Zoom meeting tán bá jọ ṣe ni. Dúpẹ́ kò rí bàbá rí. Tí gbogbo èèyàn tán lọ sí Kútọ́nù lọ rí bàbá, wọ́n ní kí Dúpẹ́ wá. Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ ìjà torí pé irọ́ ló gbé sọ́wọ́, tó ní ìwé tó wà lọ́wọ́ òun ló fẹ́ gbà. At the end of the day, ìwé náà leléyìí o. Ìwé tán fẹ́ gbà lọ́wọ́ Dúpẹ́ òun rèé o. Ìwé tán fẹ́ gbà lọ́wọ́ Dúpẹ́ Onítìrí òun leléyìí. Now, ẹ jẹ́ ká gbọ́ àwọn messages wọn Fún plan míì tán tún ní tán ní sílẹ̀ o. Ẹ máa bá mi ká lọ. Eléyìí tá a fẹ́ play fún yín báyìí sí, tá a fẹ́ gbọ́rọ̀, tá a fẹ́ sọ yìí, òwe ni o. Ẹ jẹ́ ká kọ́kọ́ lo fídíò yìí, ká kọ́kọ́ gbọ́ òwe yẹn ẹ̀, torí Dúpẹ́ ó ti fa nǹkan kan, orí ara ẹ̀dẹ̀ ló máa fi gbé. Tógo bá ń jẹ́ ti Ọlọ́run, àyàfi tó bá jẹ́ pàṣẹ lórí òtítọ́ nìkan ló kù bọ̀. Tó bá jẹ́ pé orí òtítọ́ la dúró sí, orí òtítọ́ la wà, kò lè mú jẹ́. Òjò tó fà yẹn, orí ara ẹ̀ báyìí òun ló máa rọ̀ lé lórí. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí ná, ká tó gbọ́ nǹkan tí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ àti òun náà tán gbé bọ́ síta. Ẹ ṣé.
In Yoruba land, there is a particular bird called Elulu. Elulu is a beautiful bird that perches on the tree and sings a lot. It is believed that anytime Elulu is singing on the tree, then it's actually calling for the rain to fall. Interestingly, when Elulu calls for the rain and the rain starts to fall, Elulu does not leave the rain. Elulu stays in the rain. The rain beats Elulu so hard that Elulu catches cold, and in some instances, Elulu will fall down in the rain and die. But you know one amazing thing? The other Elulus that survive the rain will live to call the rain another day. Today, in Nigeria, the Elulus have called the rain, and the rain has started falling. Mi ò dárúkọ o, you know yourselves. That's why they say ẹlúùlú tó rọ̀jò ẹ má dá lẹ́bi, ṣé borí ara ẹ̀ ni ó máa rọ̀ sí o. Oh, lest I forgot to tell you. Do you know that Elulu's favorite meal is àgbàdo? Yeah, corn. You heard me right. Abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run bí.
Ẹ̀lúùlù ti Dúpẹ́ Onítìrí tó lóun ayálé Tabiola, gẹ́gẹ́ bó ṣe máa ń pera ẹ̀, ó ti fa eléyìí ná, orí ara ẹ̀ ló máa fi gbé tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run. Bó bá ṣe lè hùn, bó bá ṣe lè jẹ́, orí gbogbo àwọn ìyá ìyá àgbàlagbà, àwọn àgbàlagbà tán tiẹ̀ tí wàá gbé bàbá Akíntóyè ṣépè, tán gbé Chief Sunday Igboho ṣépè, tán gbé gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, tán gbé wọn ṣépè, kò sí bó ṣe lè ṣe sẹ̀, kò lè escape lórí ẹ̀, torí òun ló fa òjò, òun wá jẹ́ bí ẹ̀lúùlù. Ẹ̀lú dẹ̀ máa dúró síbẹ̀ ni tó máa forí ara ẹ̀ gbé. Ó ti di dandan. Ẹ jẹ́ ká tún lọ wo èyí tó ń fàbọ̀ sọ́rùn àwa ọmọ Yorùbá. Wọ́n ṣàfẹ́ fún wa lórúkọ tíyá àti bàbá tí ò sọ wá ṣá. Ah, èèyàn burú o, èèyàn burú o. Ẹ jẹ́ ká lọ gbọ́ eléyìí, ó kọjá bẹ́ẹ̀.
À ń lóòótọ́ láfikún again, gbogbo ọmọ Yorùbá ló rán wọn níṣẹ́, kò kí ń ṣe Black Lion nìkan ló rán wọn níṣẹ́. Tí irú nǹkan báyìí bá ti happen, àmì àgbàdo àkẹrẹ tó wáyé mọ́ o, but in case for future reference, whatever.
Ṣẹgbẹ́ pé ó ní kò ń ṣe kọ́ má máa sọ wípé Black Hand nìkan ló rán wọn níṣẹ́, òun ló rán wọn níṣẹ́ o. Unless anybody tó bá fẹ́ rán lọ́nsìn kọ́ máa ní gbogbo ọmọ Yorùbá ló rán wọn níṣẹ́. Black Lion ló ń ṣiṣẹ́, ló jẹ́ agbẹnusọ fún Onítìrí Dúpẹ́, ìyàwó late Abíọ́lá. A máa gbé fọ́tò ẹ̀ náà jáde ńsìn. Ẹ̀yin DSS, kò sí èyí tẹ́ ẹ mọ̀ ń bẹ̀, torí kò síbi tí ẹ ti ń wo gbogbo àwọn program ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ mọ̀ Dúpẹ́ bí ẹni mowó bọ̀. Ní àfikún, àwa máa gbé àwòrán ẹ̀ jáde wípé ẹni tá à ń sọ rèé o, àwa kọ́ la rán wọn. Ẹ̀ á ti di APC àti PDP báyìí. Nǹkan tí Dúpẹ́ tó wá sọ wá dà nìyẹn. Ó ti jẹ́ ká dúró torí kò a lè ti torí Dúpẹ́ change Yorùbá Nation wípé òkè o, a jẹ́ Yorùbá Nation mọ́ o, kíní kan nation la fẹ́ máa jẹ́ ńsìn, torí a ti register orúkọ yẹn, ayé ti mọ̀ wá mọ̀ wípé tó bá dẹ̀ wá di wípé a tiẹ̀ wá fẹ́ a decide Wípé a fẹ́ change orúkọ yẹn lọ́jọ́ iwájú, ìyẹn wá kù sí àwa ọmọ Yorùbá lọ́wọ́. Kò ní jẹ́ torí Dúpẹ́. Ọlọ́run dẹ̀ ti mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Òun Dúpẹ́ ṣe sọ wípé òmìnira lòun o, ó lómìnira 2022 ló máa máa jẹ́ lọ. Ọ̀hún rí gbà ní 2022, but 22 yẹn náà la máa òun la tẹ̀ mọ́ wọn lórí àsorúkọ súná wọn. Ẹ̀yin DSS, Yorùbá Nation yàtọ̀ sí òmìnira 2022 o. Bàbá wa Bánjí Akíntóyè, àwọn ní leader wa ní Yorùbá Nation. Dúpẹ́ Onítìrí, òun ni leader fún àwọn òmìnira 2022. Ìyàtọ̀ wà ń bẹ̀. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, Dúpẹ́ ló lóun ti gba ìwé lọ́wọ́ gbogbo àgbáyé wípé kán lọ gbàjọba o. Àwa ò gbàjọba, ilẹ̀ wa, ìlú wa, nation tiwa, òun làwa fẹ́. A fẹ́ kúrò nínú Nàìjíríà ni. Ẹni tó ní kán lọ gba radio station sìn, tó jẹ́ pé radio station Ìbàdàn nìkan ló lọ, òun fẹ́ gba ìjọba lọ́wọ́ Governor Mákindé ni. Ó fẹ́ gbàjọba ń bẹ̀ ni, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá yẹn lápapọ̀, ibẹ̀ ló yẹ kán rán àwọn èèyàn lọ, kán dẹ̀ ṣe operation yẹn ní ọjọ́ kan náà. Bọ́ ibi tó lóun ti mú, òun ti yàn, Ọlọ́run ti sọ fóun wípé bẹ́ẹ̀ ni kóun fi ṣe capital ẹ́, ibẹ̀ ló rán èèyàn lọ. Dúpẹ́ ni o. Ẹ jẹ́ ká máa bá lọ.
Gbogbo ọmọ Yorùbá ló rán wọn ṣẹ́, gbogbo ọmọ Yorùbá ló rán wọn ṣẹ́. Kò kí ń ṣe pé ẹ ta ló rán yín, ẹ bọ̀dẹ̀ tiwa, ta ló rán yín, ẹ Black Lion. No, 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 no. Gbogbo ọmọ Yorùbá ló yẹ kán dárúkọ. Tọ́wọ́n náà bá gbọ́ yẹn sí ti àwọn àtúrò lẹ́ẹ̀mí tí gbogbo ọmọ Yorùbá gbà o. Yes, gbogbo ọmọ Yorùbá náà ń jà fún, torí orílẹ̀-èdè Yorùbá náà ń jà fún, tàdé ti gbà lóòótọ́, bọ̀ tọ́wọ́n tí fẹ́ ní believe lórí ẹ̀, tó dẹ̀ ti bọ́ sí. So gbogbo ọmọ Yorùbá ló rán wọn níṣẹ́. Wọn ni máa gbogbo wọn tó bá máa tún máa ṣe irúṣẹ́ ẹ̀ lọ́jọ́ míì, wọn lè máa dárúkọ just ordinary single person kan pé kinní kan. No, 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 no. Gbogbo ọmọ Yorùbá ni ó yẹ kí wọ́n ti fún wọn gbogbo orientation yẹn kan tó sọ pé kan lọ. Àmọ́ pé lè tiwáyé ti wáyé o, àdá wọn lẹ́bi o, but a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Ẹjọ́ làdé máa ń kọ́ ká tó kọjá, gẹ́gẹ́ bí Mr. Benjamin ṣe sọ àti pastor wọ́n sọ pé ìgbà tí wọ́n táwọn náà lọ fún Occupy, pé nǹkan tó béèrè lọ́wọ́ àwọn náà, táwọn náà answer táwọn náà fún ọ náà nìyẹn, pé gbogbo ọmọ Yorùbá ló rán wọn níṣẹ́, including ìwọ ọlọ́pàá tó gbẹ̀rù sọ́rùn yìí. So táwọn náà bá gbọ́ yẹn, wọ́n àrùn lẹ́ẹ̀mejì. So torí gbogbo wọn náà ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń kàn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà yẹn, gbogbo wọn ló ń kàn. Wọn sọ pé kò wọ́n wí ọ̀dẹ̀ ọ̀dà, gbogbo wọn ni wọ́n feel heat yẹn. Àfi tó bá fẹ́ máa deny yẹn lókù. Tó bá tẹ̀ bá fẹ́ sọ pé wọ́n fẹ́ wọ́n rán wọn níṣẹ́ ẹrú, wọn náà wá wá fi tọmọ jẹ. Tó bá gbọ́rú irú language yẹn pé gbogbo ara ń ṣe fún, gbogbo ara ń jìyà fún. So wọn náà máa ronú, wọn mọ̀ pé wọ́n wà fẹ́ tán one way or the other. So bó ṣe gbogbo ọ̀rọ̀ yẹn, àmì ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Ọ̀rọ̀ Ọlọ́run bá àgbàdélẹ̀ o àti gbà, ṣùgbọ́n kọ́ Ọlọ́run bá àgbàdélẹ̀ kí iṣẹ́ màmá wa Onítìrí kó má já sásán, kí wàhálà má já sásán.
Ṣe gbọ́ o, wọn náà ti gbà á kí iṣẹ́ màmá wọn Onítìrí kó má já sásán.
Ọ̀nà gbogbo àtótónu tá à ń ṣe
Wọn ò dárúkọ bàbá Akíntóyè o. Wọ́n ní kí iṣẹ́ ìyá wọn Onítìrí kó má já sásán. Ẹ̀yin DSS, ẹ gbọ́ ibẹ̀ yẹn dáadáa o. Kí iṣẹ́ ìyá Onítìrí wọn kó má já sásán ni o. Wọ́n kàn fẹ́ lo ìyẹn ń sìn ni wípé àwọn tó fẹ́ rán jáde ń sìn, tó bá ti mú yín o, ta ló rán yín iṣẹ́? Gbogbo ọmọ Yorùbá ni. Èmi ò rán wọn níṣẹ́ o, mi ò mọ̀ wọ́n rí o, mi ò sí lára wọn o. Ọ̀dọ̀ bàbá Akíntóyè, torí ọ̀nà táwọn fẹ́ gbé gbà ó yàtọ̀ pátápátá sọ́nà tí Dúpẹ́ fẹ́ gbé ọ̀rọ̀ tiẹ̀ gbà. Ó yàtọ̀ fún kíni? Ó yàtọ̀ pátápátá sí ọ̀nà tí Dúpẹ́ tó fẹ́ gbé tiẹ̀ gbà now.
Wàhálà òdẹ̀ ní já sásán lóòótọ́, àtàwọn gbogbo wọn tó ṣiṣẹ́ pẹ̀lú wọn àti gbogbo wa náà tá à ń pòǹgbẹ ilẹ̀ wa yìí. Ọlọ́run náà kò ní dójú tì wá, Ọlọ́run dójú tì wá, bó ṣe rí nìyẹn.
Now, ẹ jẹ́ a lọ, ẹ jẹ́ a tẹ̀síwájú, ẹ jẹ́ a túgbọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa fi comment.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe àtúnṣe ráńpẹ́ kan. Lóòótọ́ àmọ́.
Yorùbá Nation ti bàbá Akíntóyè, ó dẹ̀ a máa là ń sìn. Yes, Yorùbá Nation ti Ìgbòho Òòṣà, eh? No going back. Ẹ jẹ́ ká máa fi lílà sí Yorùbá Nation, Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ ká kọ́ kó délẹ̀ bẹ́ẹ̀ yẹn. Yorùbá Nation, Ìgbòho Òòṣà, no going back. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, máa ń like comment. Ẹ mọ̀ nǹkan tí máa ń like. Ẹ bá mi fi comment sílẹ̀, ẹ bá mi like ètò yìí, kẹ́ tún bá wa share. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, tó bá jẹ́ gbà àkọ́kọ́ ni, ẹ bá wa subscribe so that anytime tá a bá ń ṣe program, á lè máa fún yín ní notification. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
Àmọ̀ràn tí mo múlẹ̀ yẹn, àmọ̀ràn tí ó wúlò fún bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí ni. Ṣùgbọ́n tá a bá ní ká wò ní tìlànà òfin, kò lẹ́tọ̀ọ́ ká gbé lẹ́tà tá a kọ sí èèyàn privately tó acknowledge, ká gbé sórí atẹ́gùn káàkiri. Ṣùgbọ́n ńgbà tó ti di pé àwọn tá a kọ lẹ́tà sí, wọn ò sọ fún àwọn ọmọ pé kán tọwọ́ baṣọ. Ẹ rí pé mo sọ lẹ́ẹ̀kan pé a mọ̀ pé Nàìjíríà army wọn ò kọjá àyè wọn. Irú yẹn ń sìn, a ò lè gbé jáde nítorí àwọn army ń kọ́ṣọ́ àwọn ọmọ wọn. But míì pé àwọn ọlọ́pàá tó ń kọ́ṣọ́ àwọn ọmọ tó jẹ́ pé wọ́n gba lẹ́tà, wọn ò sọ fún àwọn ọmọ wọn pé àwọn gba lẹ́tà, débi táwọn ọmọ tó wá ń mú lẹ́sùn wa ni mo ṣe wò ó pé àbí ká kúkú gbé sátẹ́gùn. Ṣùgbọ́n a ti sọ̀rọ̀ Black Lion, gbogbo àná láti jọ sọ̀rọ̀ lábẹ́lẹ̀ àti gbogbo àwọn èèyàn. Àwa rí i pé ọ̀rọ̀ náà dẹ̀ jẹ́ kó yé mi pé ṣèbí èmi náà mọ̀ pé lábẹ́ òfin kò lẹ́tọ̀ọ́.
Ṣe gbọ́, ẹ̀yin DSS, ṣe gbọ́ nǹkan tó ń sọ? Wọ́n ní àwọn ti sọ̀rọ̀ lábẹ́lẹ̀, àwọn group, àwọn partnership Onítìrí àti Black Hands, àwọn ló ń sọ̀rọ̀ yìí o. Àṣírí wọn ló tú síta o. Wọn ò mọ̀ wípé ó máa jáde síta o. Wọ́n ní bí kinní kan ṣe ń dún ni kinní kan ṣe ń, wọn ò mọ̀ wípé ó máa tú síta. DSS, Nigeria DSS, tí ò bá jẹ́ ẹ̀yin lè mọ̀ nípa ọ̀rọ̀ yìí, a challenge yín. Dúpẹ́ Onítìrí, gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, including Chief Sunday Igboho, kò sẹ́ni tó mọ ibi tó wà. Ghost ni o. Orí afẹ́fẹ́ ló ti máa ń sọ̀rọ̀ o. Ó dẹ̀ tí wàá ń sọ́nsìn pọ́n fẹ́ kí ló fẹ́ pa ẹ́ fún náà? Dúpẹ́, kí ló fẹ́ pa fún? Kí ni kú ẹ? Kí ló fẹ́ dà fún wa? Mo sọ wípé ìgbà tó ń mú àwọn ọmọ yẹn, ṣe mọ̀ pé tó bíi 3-4 days, ah, agbárí ẹ̀ ń jà ni, agbárí ẹ̀ ń jà ní pé kí ni, ibo ló ó ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí social media pẹ̀lú àwọn ọ̀tá ọmọ Yorùbá, àwọn ìjìnlẹ̀ Marcus tó ń gbé jáde, ìjìnlẹ̀ gangan tó jẹ́ wípé nǹkan tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n. Ọ̀rẹ́ ọmọ Yorùbá tẹ́lẹ̀ ta rò pé bóyá ó fẹ́ ìran Yorùbá tinútinú ni, tọkàntọkàn, àṣé nǹkan tó fẹ́ jẹ, nǹkan tó fẹ́ jẹ, nǹkan tó ní tìrí fẹ́ fún ẹ, data tó máa rà fún ẹ lóṣù, owó tó máa fún ẹ, lẹ ṣe bọ́ta, lẹ ṣe ń parọ́, lẹ ṣe ń ṣépè, lẹ tún ṣe ń gbé ẹni tó tó bí bàbá bàbá ẹ lọ́mọ tí Onítìrí máa máa ṣépè, tí wọ́n náà máa máa ṣàmì. Ìjìnlẹ̀ Marcus, gbogbo èèyàn ló jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, bí ìbànújẹ́ gbáà ni wípé ó ṣe jẹ́ ọmọkùnrin yìí. Bọ́ nígbà míì wà, a lè rò pé ẹni yìí, ẹni náà ni tó dé máa padà lọ bá nínú ọwọ́ ọ̀tún Elédùmarè. Ẹlòmíì dẹ̀ wà dẹ̀rẹ̀ tó máa fojú wo ipò oníṣẹ́ dáadáa lélẹ̀, at the end of the day, tó jẹ́ pé nínú wọn ló máa ti lọ bá. Bọ́rọ̀ yìí ṣe jẹ́ gangan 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 náà nìyẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, apokun mẹ́kọ tàbí amukun mẹ́kọ, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, ọ̀dẹ̀ ayé àtọ̀run gan, tí gbogbo orú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀, ó ti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ wípé no, bọ́ wọn fẹ́ jáwọ́ nínú ẹ̀ ní wípé no, ikú wọn ti dájọ́ kú, àwẹ̀ wọn ti dájọ́ gbà. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé àwọn pásítọ̀ kan wà tó mọ̀, táwọn ọmọ ìjọ mọ̀ wípé ànírọ́ ni pásítọ̀ yìí ń pa, wọ́n máa dúró tì ní, torí pé wọ́n ti jọ yàn bẹ́ẹ̀ wípé mọ́ ikú yẹn gangan ló máa jọ kó wọn papọ̀. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó máa tètè sá, ó máa tètè sá padà, torí èyí táwọn eléyìí ń ṣe, tí nǹkan bá dé bá wọn bẹ̀, kí ló fẹ́ sọ? Kí ni ìròyìn? Kí ni history tó fẹ́ kọ nípa tiwọn? Bọ́n kí ẹ̀ mọ́ Àwọn náà ti dàbí àwọn olóṣèlú Nàìjíríà. Ó máa jẹ́ ìyanilẹ́nu, ó máa jẹ́ kàyéfì wípé irú àwọn tó máa sọ pé cabal ni wọ́n, àwọn bàbá búbù, ìyẹn former president wa Buhari. Ó máa jẹ́ ìyàlẹ́nu wípé irú àwọn èèyàn wo leléyìí? Tẹ́ bá dẹ̀ rí wọn lọ́jọ́ Friday pẹ̀lú agbádá white, fìlà white, tán lọ sí mosque, tán dẹ̀ lọ kírun, ẹ dẹ̀ ń ba gbogbo ayé jẹ́, because ayé kan làwa jẹ́ ní Nàìjíríà. Ẹ dẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún, ẹ dẹ̀ ń kó owó, ẹ dẹ̀ sọ pé, ah, ẹni tó bá porúkọ Ọlọ́run létí mi nísìnyí, wàá wojú ẹ̀ pẹ́ méjì pé ọlọ́ ọ̀hún, are you sure? Are you real? Ah! A ní àwọn tó ń porúkọ Ọlọ́run, àwọn òyìnbó tó ń porúkọ Ọlọ́run sẹ́, ó ní ìbẹ̀rù Ọlọ́run táwa ń sọ yẹn ẹ́ ju àwọn tó ń porúkọ Ọlọ́run lọ. Àáfà kan lóun délùú òyìnbó, ó lóun ò rí mùsùlùmí bọ̀, òun rí Islam lọ́dọ̀ àwọn òyìnbó. Ó lóun wá dé Nàìjíríà, ó lóun rí mùsùlùmí, òun ò rí Islam. That is it. Àwọn tí ò porúkọ Ọlọ́run, tó ń sin Ọlọ́run, bọ̀ àwọn ṣe nǹkan tí Ọlọ́run yẹn ń fẹ́. Ẹ̀yin tí ẹ̀ ń pe orúkọ Ọlọ́run, ẹ̀yin ò ṣe nǹkan tẹ wá ẹ̀ ń pe orúkọ Ọlọ́run, ẹlẹ́ǹsìn Ọlọ́run, bọ̀ ẹ̀yin ò ṣe nǹkan tí Ọlọ́run fẹ́, ẹ̀yin ń ba nǹkan Ọlọ́run jẹ́ ni. Àwọn tó ń porúkọ Ọlọ́run, àwọn ń tún nǹkan Ọlọ́run, àwọn ń tún ṣe pẹ̀lú ọpọlọ tí Ọlọ́run dá fún wọn, tí Ọlọ́run jogún fún wọn. Àwa ò lo ọpọlọ. Kódà gan ẹ̀sìn gan pàápàá, ẹ̀sìn ní fi ẹ̀sìn yẹn fi tún ilé ayé ara ẹ̀ ṣe ni. But oh, ah, short, ah, Africa, Nàìjíríà, Yorùbá. Dúpẹ́ tiẹ̀ tí wàá fọ́ gbogbo ẹ̀ lójú náà pẹ̀lú orúkọ Ọlọ́run náà, ti fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá pátápátá. Torí orúkọ Ọlọ́run tí Dúpẹ́ tó sọ fún wa, àwọn ọ̀rọ̀ tó lóun ń gbọ́ pẹ̀lú Ọlọ́run, direct pẹ̀lú Ọlọ́run, ah, kò yẹ kó jẹ́ bíbá ẹ̀ la máa wà lọ́jọ́ tèmi. Ó yẹ kó ní kálukú ti máa ṣèjọba ẹ̀, àwọn adelé, àwọn kinní kan. Ah, ìjìnlẹ̀, ṣáwọn ṣé family ìjìnlẹ̀ ò mọ nǹkan tó ń lọ lórí social media ni? Ṣé kò lo olùbáwí ni? Ṣé kò lẹ́ni tó lè pè sẹ́yìn ni? Mo dẹ̀ mọ̀ pé wọ́n ti pè kò gbọ́rọ̀ sí anybody lẹ́nu. Gbogbo ẹni tó bá fẹ́ bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Onítìrí, ó máa block wọn ni, kò ní bá wọn sọ̀rọ̀ mọ́. Onítìrí send ìtọ̀sí tó rọ tó tọ̀ sí lẹ́nu ni, torí mo mọ̀ pé òun náà ronítìrí ju pé wọ́n máa ṣe video call lọ́jọ́ wà nínú meeting, ó dẹ̀ ní direct call sí, that's all. Kò mọ, kò lè bọ́ síta pé òun fẹ́ fi gbogbo ìgbésí ayé òun búra fáwọn ọmọ Nàìjíríà wípé òun rónítìrí one on one. Ìgbà tọ́rọ̀ yìí náà ṣẹlẹ̀, ìwọ náà ló bọ́ síta tó ṣe breaking news, tó ń sọ fún àwọn ọmọ Yorùbá pé Olúwa ṣeun, ẹ ti gba lẹ́yìn o, wọ́n ti lọ gba radio station o. After ìgbà yẹn tí ìyá dẹ̀ sọ wípé tí wọ́n bá mú anybody, ah, short, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Kí wọ́n gbérù acknowledgement wọn yẹn jáde. Mo ní mo mọ̀, ṣùgbọ́n nígbà tó ń molest wa tó ń ṣe ni mo ṣe ní pé kí gbogbo ayé lè mọ̀ pé wọ́n gbà. Wọ́n wá ní a ò kò ní wó ruru ká wà ruru, káwọn náà bá fi òfin dè wá, kò ní ìdí ká gbé acknowledgement wọn yẹn wá. Ìgbà tó bá dé kóòtù àgbáyé, àwọn fúnra náà máa fẹnu fẹ́ra bí ẹbẹ̀. Wọ́n ti ṣètò láti rí pé wọ́n report wọn, wọ́n ti kọ petition wọn sí ìjọ àgbáyé. Ìjọ àgbáyé ló máa sọ yẹn, because táwa náà bá ní wọ́n ti àmọ̀ràn yẹn ni mo wá padà gbọ́, ni mo ní kí n padà sọ fúnlé. So tí wọ́n bá lọ múrú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ̀, àwọn gan lè lo òfin yẹn against wa pé nǹkan tí a kọ fáwọn privately, àwa bẹ̀rẹ̀ sí ní gbèsè àtẹ́gùn. But the only thing tá a kọ lè ṣe ni pé kí wọ́n ṣe open letter kan tí wọ́n máa fi jẹ́ kó yé gbogbo èèyàn. Irú tí bàbá Akíntóyè kọ́ ń sìn tó sọ pé òun ò mọ anybody rí, open letter náà ń perú yẹn. Àwọn náà lè kọ open letter kan fi debunk nǹkan tí bàbá sọ pé gbogbo ọmọ Yorùbá ló rán àwọn náà ń ṣẹ́ o. At least 5 million petition, gbogbo àwọn náà là rán àwọn náà là sọ pé káwọn kọ lẹ́tà báyìí báyìí báyìí, àwọn dẹ̀ ní ẹ̀rí tó péye. So pé bóyá àwọn ò mọ àwọn rí tàbí nǹkan kan ni àwọn kan ṣàdédé dìde, gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ló rán àwọn ń ṣẹ́.
5 million petition Kò sí lọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Number 4 yẹn ni mo fẹ́ play nsìn. 5 million petition kò sí lọ́wọ́ Dúpẹ́ Onítìrí.
Dẹ̀ ní ìdàkejì.
Òun náà ti padà bọ́ síta, ó sọ fún wa pé òun fẹ́ fi wo báwo la ṣe serious sí ni. Ìyá mi àti bàbá mi, ẹ̀gbọ́n àti àbúrò, pẹ̀lú ìlágùn wa, pẹ̀lú àìsàn àìwo, pẹ̀lú orúkọ Ọlọ́run tọmọbìnrin tó ń sọ ní gbogbo ìgbà wípé Ọlọ́run sọ fún òun sẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí gbogbo ibi tọmọbìnrin ti jáde, ẹ bá mi fi comment sílẹ̀ pé kí n kẹ́kọ̀ọ́ fẹ́ yes, yes, yes síbẹ̀, wípé Ọlọ́run ti sọ fún òun. Ó wá padà wá sọ fún wa wípé òun kàn fẹ́ fi wo báwo la fẹ́ serious sí ni. Ọmọbìnrin ó fi
Nípa operation yìí, ẹni tó bá mọ̀ pé òun láyà tó.
Ṣe gbọ́ nǹkan tán pé ibi tá à ń lọ nìyẹn. Operation yìí, wọ́n tún ti fẹ́ gbé ìmíì jáde. DSS, èní ní on the 4th June 2023, wọ́n ti fẹ́ gbé operation míì jáde. Èní ló pé ọ̀sẹ̀ kan tán fi mú àwọn tán mú ní radio station ní Ìbàdàn. Àwọn Onítìrí tí ní plan míì. Dúpẹ́ Onítìrí, Black Lion àti tó lóun Ìjìnlẹ̀ Marcus. Obìnrin náà wà nínú wọn o, obìnrin náà wà nínú wọn, but ẹ jẹ́ ká máa continue lọ báyìí. Obìnrin wà nínú àwọn Black Lion àti kí ló ń porúkọ ẹ̀, Ìjìnlẹ̀ Marcus. Bẹ́ẹ̀ náà ló yìí kù èèyàn kan náà. Kò ń ṣe ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ní kìmí àwọn ni kó kọ́kọ́ jáde fún nítorí àti mọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, àti mọ̀ pé pàápàá àwọn agbófinró wọn, wọ́n máa ń tẹ òfin lójú. Ṣùgbọ́n bóyá ìgbésẹ̀ táwọn màmá ti gbé nípa ìjọ àgbáyé sìn, tí lẹ́tà bá bá wọn, tí gbogbo ìgbésẹ̀ yẹn bá bá wọn.
Ṣẹ̀gbọ́n, wọ́n ní ìgbésẹ̀ tó ń gbé, tí ìyá ti gbé fún àwọn ìjọba àgbáyé. Dúpẹ́ ni o, Dúpẹ́ Onítìrí ni, Dúpẹ́ Ayálẹ́ta Bíọ́lá, òun ni o, òun ló fẹ́ dáwọ́ sílẹ̀, òun ló fẹ́ fún wa lórúkọ tí òun ṣe tiwa. Ọlọ́run ò dẹ̀ lè fún ṣe, torí ẹ̀ ló jẹ́ pé àṣírí ẹ̀ ń tú lọ́tún lọ́sì. Ẹ bá wa share ètò yìí sórí group tẹ bá mọ̀. Groups ni mo pè, kó ṣe group ẹyọ kan. Ẹ torí ti Ọlọ́run, mi ò ní jẹ́ kó pọ̀ so that ó máa easy fáwọn tó wà ní Nàìjíríà náà láti gbọ́. Ó kàn mú, ah, mo mú àwọn èèyàn tó wà ní Nàìjíríà tó jẹ́ pé tó bá, ah, short, Ọlọ́run, àwọn èèyàn tó jẹ́ wípé nínú ìnira, nínú àìróúnjẹjẹ, nínú ebi náà fi ń dá owó, náà fi ń gbé ọ̀kadà, náà fi ń lọ sí abúlé láti lè lọ sign nǹkan tí Dúpẹ́ gbé wá ń gbà yẹn wípé 5 million petition. Alọ́lárí àràbọ̀ ẹ̀, alọ́lárí àrí àbọ̀ ẹ̀. Wọ́n ti ń plan nǹkan mi ò. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbà wá o.
Bóyá wọ́n lè kọ́wọ́ ọmọ wọn sábẹ́ aṣọ, tí wọ́n bá rán wọn ṣẹ́ ẹrú, wọn máa fi tọmọ jẹ. Tẹ̀nu inú mi dẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀ wípé àwọn èèyàn wa tó ń mú, pé kò sí ewu kankan fún wọn, pé wọ́n ń tọ́jú wọn ibi tó wà nígbà táwọn gan ti mọ ibi tí ọ̀rọ̀ ti ṣẹ̀ wá ń sìn. Wọ́n ti mọ̀ pé ìjọ àgbáyé ti lọ́wọ́ sí pé wọ́n ń tọ́jú wọn, kò sí wàhálà, ìgbádùn náà fún gan.
Brọ́dà mi tó ń sọ̀rọ̀, èpè kọ́, torí ìyá yín ti sọ wípé àwọn tó lọ, hero náà jẹ́ sí òun. Tó ti yé yín, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ náà, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ̀lú àwọn tó máa lọ bọ́. Ẹ máa rí pé kò ní pẹ̀lú àwọn tó máa lọ. Ẹ máa gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ o, ẹ máa gbọ́ nínú ọ̀rọ̀ àwọn brọ́dà amukumẹ́kọ̀ọ́, bóyá wọ́n ti fi pint, wọ́n ti fi ṣán wọn lórí, wọ́n ti get ẹ̀ ẹ́, wọ́n ti dé mọ́lẹ̀ níbì kan, torí bóyá máa ṣe yes sir, yes ma fún ìyàwó ẹ̀ náà lélẹ́yìí nínú ilé. As in, bí Dúpẹ́ ṣe ń wá, do as I say. Àwọn kan wà tó jẹ́ pé kò lè bá wọn ṣe, wọ́n máa sọ fún yín ni pé kò possible. Ó mọ nǹkan tó ń sọ, because àwọn yẹn máa question ẹ̀ ní. Àwọn ti ní pépà lọ́wọ́ tó máa fi béèrè question lọ́wọ́ ẹ pé ẹ̀hẹ́n, ẹ̀ ìtẹ̀sọ yẹn, báwo ló ṣe rí bẹ́ẹ̀? Gbogbo àwọn tó kù, gbogbo àwọn eléyìí tó ń sọ̀rọ̀ tọ́jọ́ ń ṣe meeting, "Ok ma, ok, wọ́n ti kọ lẹ́tà ẹ̀ mà, ok ma, ok, wọ́n ti post ẹ̀, ok ma, ok ma, bó ṣe rí nìyẹn sà, bó ṣe rí nìyẹn mà, á ṣiṣẹ́ lórí ẹ̀." Àwọn ẹni tí Dúpẹ́ lè bá ṣiṣẹ́ nìyẹn.
Because ó mọ̀ pé irọ́ lòún gbé wá.
Àwọn èèyàn tó ń mú nígbà tí occupation náà, bọ́n ṣe tọ́jú wọn ni tó ń fìyà jẹ wọ́n.
Imagine, wọ́n tọ́jú wọn.
So gbogbo àwọn èèyàn wọn, even gan tó ń mú Ìbàdàn náà gan, èrò pé lẹ́yìn tí wọ́n ti ṣe kínní, wọ́n láti fi wọ́n lẹ̀ náà ni. So wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀ nítorí àwọn gan mọ̀ òótọ́. Wọ́n kàn ń ṣe gbogbo nǹkan yìí láti fi ṣe ìhàlẹ̀ ni, ìhàlẹ̀ pé kínní. And President Buhari gan kò takò pé òun ò mọ, òun ò ríwèé tàbí òun ò gbọ́. Kì í ṣe kó tako Yorùbá Nation. Even gan bàbá Tinubu gan gbà táwọn náà débẹ̀, ẹ̀gbọ́n wọn láti sọ wípé àwọn ò kàn fẹ́ kí a pín, bóyá ìyẹn sápò ara tiwọn, nítorí pé ara ò lè máa ní wá lọ báyìí, Yorùbá ń lọ. Nígbà tí Buhari wà ń bẹ̀, bó ṣe ń tọ́, bó ṣe ń ṣàkóso Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló ń ṣàkóso ìlú ẹ̀ ní Nìjẹ̀ lọ́hùn tó ń tọ́jú wọn. Kí àwọn náà tó bá lè mọ bọ́n ṣe máa tọ́jú àwa nílẹ̀ Yorùbá ń bì, kán fọwọ́ mú Nàìjíríà wọn lọ́hùn, kán máa ṣe bẹ̀. Tán bá dẹ̀ mọ̀ pé àwọn náà máa ṣe bíi ti Buhari ṣe ṣe, at least ìgbà táwọn àwọn Fúlàní wọn àbí nǹkan kan yẹn, táwọn èèyàn wọn tó ń bẹ̀ sí ní górí àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn, tó ń ṣe gbogbo ẹ̀, àánú kan declare àwọn àti terrorist, wọn declare àwọn. Àfàwa Yorùbá là ń declare ara wa fúnra wa, tẹ́ ń sọ pé terrorist, tẹ́ ń fi oríṣiríṣi ẹ̀sùn kan ra wa. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn tó tẹ̀ ń gé orí èèyàn, tó ń kidnap, tó ń ṣe, tó ń lò bọ́n, tó ń bá AK-47, wọn ò sọ pé èèyàn tàwọn, wọn ò sọ pé terrorist ni, wọn ò pè wọ́n lórúkọ burúkú burúkú tí bàbá wa pè wọ́n. So tí wọ́n sọ pé àwọn bàbá wọn Yorùbá tó ń dẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, mi ò wá mọ̀ bóyá nítorí àti lè gba ojú rere lọ́dọ̀ wọn náà ṣe ṣe yẹn. So bẹ́ẹ̀ ju gbogbo ẹ lọ, ó yẹ kí màmá Onítìrí kan lè reply padà, kan jẹ́ kó yé gbogbo àgbáyé pé àti bàbá Akintóyè àti gbogbo wa, gbogbo alájọ mọ̀ sí ọ̀rọ̀ Yorùbá yìí, à ń lọ, àwa ò ṣe pẹ̀lú Nàìjíríà mọ́, gbogbo alájọ fohùn ṣọ̀kan bẹ́ẹ̀, ọ̀rọ̀ ìbẹ̀rù.
Nígbà àkọ́kọ́ nìyẹn, ní ìgbà ìpìlẹ̀ tó wá darapọ̀ mọ́ wa, àmọ́ ń pa ẹ̀ ń sìn, àrí lẹ́tà kò fi nǹkan kan wọ̀n wá, àmọ́ anything, ó kàn mọ orúkọ ọmọ Yorùbá, ó fẹ́ máa bà wá jẹ́, ó fẹ́ máa forúkọ wa parọ́ wípé a jọ mọ̀ nípa ẹ̀. Ṣebí ìgbà tá a fẹ́ lọ síbì kan sìn, tẹ́ sọ wípé a jọ mọ̀ nípa ẹ̀, ṣe bá fẹ́ jọ lọ síbẹ̀ ni, kí ni plan wa kó tó di pa kúrò nílé? Tó bá débi tó lọ tó sọ fún mi, báwo ló ṣe máa wá lọ tán síbẹ̀ tó máa sọ pé a mọ̀ nípa ẹ̀? Àwọn onílàákàyè lẹ́ ń bá sọ̀rọ̀. Dúpẹ́ ò lè bó onílàákàyè ṣe. Irú àwọn tí wọn nílàákàyè, àwọn ọkùnrin bíi tiyín ó pọ̀ lẹ́yìn Dúpẹ́, ó pọ̀ lẹ́yìn Madam Gio, Madam Mama Gio Dúpẹ́ Onítìrí. Àwọn ọkùnrin pọ̀ ń bẹ̀. Àwọn ọkùnrin tó ti fi, wọ́n ti fi pint lù wọ́n lórí, wọ́n ti gba Sátidé lọ́wọ́ wọn, ti gbé Sunday lé wọn lọ́wọ́. Kò sí nǹkan tán lè ṣe tán ní lọ tender ẹ̀ sí ọ̀dọ̀ ìyàwó wọn. Irú oúnjẹ báyìí ni kódà gan mọ́ bóbìnrin sọ̀rọ̀ ńta gan. Mo tiẹ̀ bá lágbájá sọ̀rọ̀, kódà gan lágbájá fún mi. Ọ̀ọ́ni tètè mọ̀ wípé wọ́n ti fi nǹkan lù wọ́n lórí, torí ibi tó bá yẹ ká bọ́kùnrin la máa bọ́kùnrin. Bọ̀ irú gbogbo irú àwọn eléyìí ń sìn, ṣe rí gbogbo àwọn meeting tó ń ṣe, ṣe rí àwọn nǹkan tó ń jábọ́ nínú ẹnu wọn pẹ̀lú gbogbo ariwo tá à ń pa, ìyẹn lẹ máa fi mọ̀ wípé ọpọlọ táṣẹ́rẹ́ ló wà lẹ́nu wọn, ló wà lórí wọn. Irú eléyìí ń sìn, ẹ máa rí ń sìn, ẹ máa rí láwùjọ, ẹ máa rí pé ó lọ́kọ, ó níyàwó, ó lọ́mọ, ó lè wà ní 50s gan or 60 ẹni tó ń sọ̀rọ̀ yìí. Torí a rí 80 lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí, a rí 70s, a rí 60, wọ́n pọ̀ ń bẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tí ò ń ṣe pé bóyá wọ́n máa lọ́mọ kéékèèké ló ń dà wọ́n láàmú. Ẹjọ́ mélòó lẹ ti ń gbọ́ wípé àwọn youth, àwọn youth ń sìn? Torí àwọn youth gan ti já. Àwọn youth tó ń pariwo ńgbà náà lọ. Because àwọn youth, ó yẹ kọ́pọlọ wọn kó máa ṣiṣẹ́ ni. Àwọn youth yẹn náà ti gbé yẹ̀wò ń sìn pé, "Oh my day, oh my God, oh woman, nǹkan tó fẹ́ ṣe fún wa lélẹ̀." Ibi mélòó lẹ ti gbọ́ youth, youth, youth? Gbogbo nǹkan tó gbà lọ́wọ́ youth, gbogbo àwọn documents tó gbà lọ́wọ́ youth tó ní kán lọ máa register, iṣẹ́ ti wà, ẹ lọ register iṣẹ́, wọ́n máa fún yín níṣẹ́. Àbọ̀dà woman yìí kàn kó gbogbo àwọn details, àwọn informations àwọn èèyàn, ó kàn ń kó jẹ bí kàlòkàlò ni, bí kàlòkàlò. A ní nǹkan language tó rí wípé a máa understand, eh? Òun ló ń sọ fún àwọn tó ń gbọ́, kò ń ṣàwà ò tó ló ti mọ̀ wípé àwa àti kúrò ní àwọn tó lè understand the language. Ọ̀rọ̀ ẹ̀ ó rùn létí ti àwa ni.
Láti ilẹ̀ dẹ̀ ni àwa ò bá ṣe ju bíi 2-3 months lọ. Èmi lèmi ń sọ o, kó tó di wípé mo jáde tán fún wípé no way, ẹni yìí ó ṣó wá padà ṣẹlẹ̀ tàbí kò padà ṣẹlẹ̀? Ó padà ṣẹlẹ̀ now.
Sí nínú eléyìí ìdẹ́ ìṣòro ẹ̀bọn, àwa ò gbébọn, a ò gbàdá, a ò gbé AK-47 bá àwọn Fúlàní tó tẹ̀ jẹ́ pé Buhari ń support, ó cover wọn ni. Kò sẹ́nì kankan tó wà lọ́gbà àgbọ̀pọ̀n tí wọ́n mọ́lé, àdẹ̀gbọ́ pé àfìyà jẹ wọ́n, ṣùgbọ́n àwa Yorùbá fúnra wa là ń fìyà jẹra wa, pàápàá ta tó wà nínú force tá wà nínú.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi àti ìgbàkigbà tẹ́ bá gbọ́. Adúpẹ́, bàbá wa Mutiu, tẹ́ yẹ ká kọ́kọ́ gbọ́ ìròyìn ayọ̀ yìí nípa àwọn tí wọ́n release ní Ìbàdàn. Àwọn kan tún pè mí náà láìpẹ́ yìí wípé gbogbo ẹjọ́ tí wọ́n fi sùn wọ́n, especially treason.
Ìyá wọn ò mọ nǹkan kan bẹ́ẹ̀ o. Ah, Ọlọ́run o, ìyẹn oríṣiríṣi lọ́lọ́run dá sáyé ṣá. Ìyá àwọn people yìí kò mọ nǹkan kan bó ṣe lè wù kó mọ o. Bàbá náà tún lọ bá o, bàbá Akíntóyè, bàbá dúdúdúdúdúdúdúdú kíní kan dúdú dúdú, bàbá tó sẹ́ pé ó máa dọ̀bálẹ̀, ó máa fàyè gbólẹ̀ níwájú òun. Bàbá yẹn ló lọ rán èèyàn lọ bá o. Kí bàbá tó rán èèyàn lọ bá Chief Sunday Igboho, kí bàbá tó pe Chief Sunday Igboho o, bẹ́ẹ̀ Chief Sunday Igboho o, táwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tó dẹ̀ ní Chief Sunday Igboho gbọ́dọ̀ dá sọ̀rọ̀ yìí, òun ló ń dúpẹ́ fún o wípé ah, ẹ̀yin people yìí.
Felony yẹn, pé gbogbo ẹjọ́ yẹn ni wọ́n adájọ́ ló quash gbogbo ẹ̀, pé wọn ò lẹ́jọ́ kankan, wọn ò lẹ́jọ́ kankan lọ́rùn. Ìdùnnú ńlá ni eléyìí jẹ́ fún gbogbo wa. Eléyìí ni àmì ìdánilójú wípé Yorùbá Nation ti dúró, pé a ti wà registered and confirmed with the United Nations as a sovereign nation of its own. Ọpẹ́ ńlá wa, dúpẹ́ gbogbo wa náà. Ìròyìn àlá máa gbọ́, wọ́n ní pé ìròyìn àlá àwọn agbọ́lé àgọ́ àwọn olódodo. Màmá Modúpẹ́ ṣími Modúpẹ́ Ọlá Onítìrí, aya olóògbé Abíọ́lá, ẹ ṣé gan ma o. Confirmation ní pé yes, Yorùbá Nation has been recognized by the United Nations. Adúpẹ́ o. Eléyìí tún fún wa ní ìwúrí àti ìdúróṣinṣin wípé.
Ṣe rí gbogbo àwọn amukun mẹ́kọ? Ṣe rí gbogbo àwọn amukun mẹ́kọ? Ṣé tó bá jẹ́ pé ó wà registered, ṣé èèyàn kan ló máa lọ gbà wọ́n sílẹ̀? Ṣé ìjọba orílẹ̀-èdè àpapọ̀ tẹ́lẹ̀ gba lẹ́tà lọ́wọ́ wọn yẹn, ṣé ní òsì ò ní gbé wípé ìjọba Nàìjíríà, within 2-3 days, ẹ fà àwọn ẹni yìí sílẹ̀? That was àwọn tó mú níbi 4 months ago lélẹ́yìí ń refer sí o. Ẹ̀yin ọmọ Yorùbá tó rí yín pé ah, àwọn people yìí wọ́n ní ìdádúrà, wọ́n nídìí kí ojú wọn kó là ọkàn tiẹ̀ bá tiẹ̀ ní ìdádúrà ní kó má fi tiwọn kó bá wa. Àwọn home media, kó má fi tiwọn kó bá wọn. Àwa tá a wà l'abroad náà, kó má fi tiwọn, kó má fi kó bá wa. Ṣe rí ẹni tó wá ń gbé glory fún? Ta ló gbà wọ́n sílẹ̀? Ta ló ń gbé glory fún? Ah, Ọlọ́run o, mo mà dúpẹ́ o, mo mà dúpẹ́ pé mi ò sí lára àwọn amukumẹ́kọ̀ọ́ o. Ah, títóbi fún Ọlọ́run. Now, ẹ jẹ́ ká wá lọ sí fídíò èyí tó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn. Fídíò, mo mọ̀ pé gbogbo wa la ti wo fídíò yẹn o, but mi ò fẹ́ sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí mo rí pé àwọn èèyàn tiẹ̀ ti wọ́n ti dá lóhùn, wọ́n ti bọ̀. Èyí tó ń ṣe yìí ń sìn, ìpàdé tó ń ṣe yìí, audio yẹn pọ̀ gan-an, but mi kàn fẹ́ fi gbà wá lákòókò torí mi fẹ́ jẹ́ kí kíní tí mò ń ṣe, mi tẹ̀fẹ́ kó pé one hour ni. But ẹ jẹ́ ká sáré gbọ́ ti obìnrin inú wọn tóun náà dàbí kí ló ń porúkọ ẹ̀, tó lóun Black Ant. Eléyìí náà ń sìn òun pera ẹ̀ ní torí òun kì í ṣe queen, ó ní bee lòun, ó ní bee ni. Bóyá Black Bee náà la máa pò wọ́n. Ẹ jẹ́ ká pò wọ́n náà ní Black Bee, Black Ant and Black Bee. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Black Bee tó sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Black Bee tó sọ.
Ẹ káalẹ́, ẹ káàsán àbí ẹ kúrọ̀lẹ́ ní gbogbo according to the time. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá agitation, gbogbo wa pátá la wà nínú system, gbogbo wa tá a ti jọ ń ṣe agitation ní àjọ rán àwọn ọmọ yẹn níṣẹ́.
Látòrí bàbá Bánjí dé Ìgbòho, dé gbogbo everyone, everyone in that, gbogbo yín mo dẹ̀ ní phone number dání. Ṣẹ́fẹ́ ká jọ bẹ̀rẹ̀ ni? Gbogbo ẹ̀yin tí mo ti mọ̀ pàdé nínú ìrìn àjò yìí, gbogbo ara rán àwọn ọmọ yẹn níṣẹ́. Tàdéjọ́ fẹ́ gba Yorùbá Nation ni. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Bánjí.
Ẹ bá mi ẹ gbé sí padà. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo ìsọ̀rọ̀ ẹ̀, ẹ wo ìsọ̀rọ̀ sí ẹ̀, ẹ máa mọ̀ wípé ó ti miss medication ẹ̀, ó ti miss.
Ìgbòho òòṣà Onítìrí.
Ẹ máa, ẹ̀yin náà ẹ wo sọ̀rọ̀ ẹ wo ìsọ̀rọ̀ sí ẹ̀, ẹ wo presentation ẹ̀. A ní títorí ẹsẹ̀ kó èèyàn wà ń lo òyìnbó kò ló lówó, èèyàn wà ń lo òyìnbó kò sọ wípé ó jẹ́ millionaire. Bẹ́ẹ̀ náà ni pé èèyàn wà ń lo òyìnbó kò ló ní number six, kò ní orí ẹ̀, ọpọlọ ẹ̀ ó ń ṣiṣẹ́. No, àwọn ẹlòmíín mọ́ ń yà wọ́n lẹ́nu wípé, ah, ìlú òyìnbó dẹ̀ no, kò ṣe gbogbo ẹni tó wà, kódà gan including òyìnbó, including òyìnbó tó sọ̀dọ̀ wà, òyìnbó tó sọ̀dọ̀ bí eléyìí náà, bí eléyìí náà ṣe sọ̀dọ̀. Ẹ máa rí nínú ọ̀rọ̀ ẹnu ẹ̀, nínú àgbékalẹ̀ ẹ̀. Ẹ máa njọ́ tẹ bá rí gìgísẹ̀ gan tó bá bọ́ṣọ sílẹ̀, bóyá tẹ bá wo ẹsẹ̀, ẹ máa rí pé bóyá ó dojú bolẹ̀ bórí ẹ̀, ọpọlọ ẹ̀ bó ṣe dojú sílẹ̀ náà, ọ̀rọ̀ ẹnu ẹ̀ gan, ẹ máa rí wípé ẹlòmíì wà ó kàn need, ó need láti rí. Tó bá kàn ń gbọ́rọ̀ ẹnu ẹ̀ lásán, wàá dẹ̀ máa gba ọ̀rọ̀ ẹnu yẹn, wàá fi máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé, ah, ẹni yìí tí ò bá jẹ́ wàá jẹ́ àǹtí mi, kó tiẹ̀ wá jẹ́ bí ọ̀rẹ́ mi bọ́ ohun ẹ̀ tẹ́ tó wá gbà tí kò tó wá gbójú ẹ̀ jáde, ẹ wo bójú ṣe rí gan àti ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu, ẹ máa fi mọ̀ wípé, oh my God, ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́. Bóyá àwọn tó ń dúró tì í ṣe mọ̀, bóyá ó ní èèyàn tó jẹ́ care assistant ẹ̀ tó yẹ kó ti fún un ní tablet ẹ̀ bí dídúpẹ́ náà, bó jẹ́ pé tóun náà bá ń sọ̀rọ̀ ló ń gbà mí, tó bá ti gbàgbé àwọn oògùn tí ò lò pé ní ọjọ́ míì, ẹ máa rí tó bá ti ń lọ, á kò bẹ̀rẹ̀, gbogbo yín pátápátá ló máa ṣà, wọ́n ti fi yín síbì kan, wọ́n ti mú yín síbì kan, wọ́n máa mú yín tẹ́ bá kọ́, tó bá tún yá, á tún wálẹ̀ o. Òun náà lè ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo mọ̀ pé gbogbo wa láti gbọ́, but nǹkan tó ní kálukú máa ṣe àgbékalẹ̀ náà ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Gbogbo àwọn tó kù tí bá ní kí n máa list orúkọ, ilẹ̀ máa ṣú mi ní time.
Ó ní ìdá tí ẹ ti
Ṣe ẹ fẹ́ dà sí, ẹ fẹ́ rò pé ẹ fẹ́ yọra yín, ẹ lè yọra yín. Tí gbogbo yín tẹ́ wá ń ṣe wípé kò sí ìtókàn yín, ẹ mọ̀ ń pa ẹ̀, ẹ fẹ́ mọ̀ ń pa ẹ̀ pa ni. Gbogbo yín àjọmọ̀ sí ni pé a fẹ́ gba Yorùbá Nation. Yes, gbogbo yín dẹ̀ ni. Tó bá jẹ́ pé wọ́n kóyàn, gbogbo yín tẹ̀ rò pé wọ́n ẹ̀ ń disclaim, disclaimer, disclaimer, ẹ̀ disclaim nothing, gbogbo yín ni.
DSS á disclaim eléyìí o. Àwọn black bee àti black ant, àwọn leléyìí. Amẹ́ríkà leléyìí náà wà, Amẹ́ríkà náà ni black ant náà wà. A bá wọn lọ́wọ́ sí o. Lóòótọ́ la fẹ́ gba Yorùbá Nation ní ọ̀nà tó jẹ́ wípé ó lẹ́tọ̀ọ́, ní ọ̀nà tó jẹ́ wípé ìjọba Nàìjíríà kò ní fi ẹ̀mí àwọn èèyàn wa tàfàlà, torí ìjọba Nàìjíríà lè pa èèyàn 10,000 lójúmọ́ tí mímí mọ́ kan ò ní mì wọ́n. Tó bá jẹ́ pé mímí máa mi ìjọba Nàìjíríà ni pẹ̀lú nǹkan tó ń ṣe ní EndSARS, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ó yẹ kán gbé wọn lọ sí, ó yẹ kán sùn wọn sí ìjọba àgbáyé. But ibo lè ṣe rí síbi kan, wọ́n ti fẹsẹ̀ rí gbogbo ẹ̀. Nǹkan tí àwọn tí a wà lẹ́yìn wọn, àwọn bàbá wa, nǹkan tó ń fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, tó ló mọ̀ wípé Nàìjíríà ò bá àpàyàn 20,000 ní ojúmọ́, wọ́n pa àpagbé ni, wọ́n waste àwaste dànù ni. Nǹkan táwa fi ní làákàyè ju àwọn eléyìí lọ nìyẹn.
Èyí tí eléyìí ń sìn, Black Hair B yìí tó wá jáde tó ń sọ, tó ní bàbá everybody ló mọ̀ ń pa ẹ̀, ó ní nọ́mbà gbogbo everybody lọ́wọ́. DSS, àwa ní nọ́mbà òun lọ́wọ́, a mọ̀ fún lórúkọ wọn o. Tẹ bá ń béèrè fún information wọn àti Black Ant náà, bó tá bá ń dárúkọ wọn kò ní tètè yé yín. Irú eléyìí ń pera ẹ̀ ní Queen B, kò queen síbì kankan, kò ṣe kí ni, kò tiẹ̀ gba ibi tán ti ń pe queen, kò gba ibẹ̀ kọjá. Tó bá dẹ̀ máa jẹ́ queen, á jẹ́ Queen Onítìrí, Queen Onítìrí ni o. Ẹ̀yin DSS, ẹ̀yin là ń kọ lẹ́tà yìí sí. Ajìjàngbara làwa o, tọkàntara tinú tẹ̀yìn làwa fi jájìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá. Bọ̀tá ni àwa ń tẹ̀lé? Bàbá wa Bánjí làwa ń tẹ̀lé, Professor Banji Akíntóyè pẹ̀lú Chief Sunday Igboho Òòṣà, owó bàbá dami, òun làwa ń tẹ̀lé. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wọ́n dáadáa bí ẹni mọ́wó. Ṣe rí àwọn eléyìí, àwọn eléyìí.
Máa fún tó bá jẹ́ tòótọ́ ní anything fẹ́ ṣẹlẹ̀, gbogbo yín lẹ̀ ń lọ jail. Ká gbára lọ́wọ́ Fúlàní àbí ká bẹ̀rẹ̀ sí bọ́ sórí ara wa.
Ìwọ la fẹ́.
Ìkànnú ẹ̀ ló máa ṣẹlẹ̀. Ẹ rí i pé máa get away.
Ọ̀dọ̀ Dúpẹ́ làwọn máa
Gbogbo wa tó táwa nínú agitation, gbogbo wa la mọ̀ sí bọ́n ṣe lọ sí radio station, gbogbo wa ni. In fact, nǹkan tẹ̀yìn ẹ̀yin tẹ̀sẹ̀ rò pé yìí fẹ́ yọra yín, nǹkan tẹ̀yìn plan tẹ́lẹ̀ ojú gbogbo eléyìí lọ, tó yẹ pé ọpẹ́lọpẹ́ ìyá Onítìrí ló stop ẹ̀. Mi ò bá wọn sí meeting náà o, bọ̀ wọ́n pè ìyá yẹn lóru ni mo gbọ́. Wọ́n ní ẹ fẹ́ lọ jó, wọ́n ní lágbájá, àwọn side àwọn bàbá, pé àwọn náà rán wọn pé kán lọ jó airport, kán lọ jó gbá, kán lọ sí police station, kán lọ mú wọn bẹ̀, kán lọ pa wọn, kán lọ ṣe kinní kan.
Ṣẹ́yìn náà
Ṣé ẹ fẹ́ gbogbo yẹn kó jáde? Gbogbo nǹkan tẹ́ ẹ ti sọ, gbogbo nǹkan tẹ́.
wípé Onítìrí ló stop ẹ̀. Àràbù, eléyìí ò kò wà confirmed. Èyí tẹ̀yin ṣe ló wà confirmed wípé irọ́ lẹ̀yin ń pa. Èyí tí wọ́n ń sọ yìí sí olóòsì ń bẹ̀, o ò sí ń bẹ̀, ò bá wọn sí ní meeting yẹn. Information ló wá gbé wá fún ẹ, information carrier. Àwọn kí ló ń porúkọ ẹ̀? Bóyá àwọn tó bá ṣe mọ̀ pé tẹ bá post letter ǹsìn, àwọn kan ṣáà lọ máa carry ẹ̀ dọ́dọ̀ yín. Information ó carry ẹ̀ dọ́dọ̀ tiwọ́ ni wọ́n fi sọ wípé o ò sí ń bẹ̀. That means kò sẹ́ni tó fẹ́ gbà yẹn wọlé. O ò dẹ̀ ní any evidence kankan ò sí lọ́wọ́ ẹ̀, proof kankan ò sí lọ́wọ́ ẹ̀. O sọ wípé wọ́n ní wọ́n sọ pé o tún wá fìbọn síra ẹ lẹ́sẹ̀. O ní o ò sí ń bẹ̀, wọ́n pè yá lóru ni. Tó bá jẹ́ pé wọ́n ṣe é nísìn, it's another thing. Ó jẹ́ ìgbàlójú, ó tìyàn lójú fún yín wípé ẹ̀yin wá bọ́ síta, ẹ fẹ́ ròpò, ẹ sọ pé àjọ wà ń bẹ̀ ni. Ṣẹ́yìn ti gbàgbé wípé ẹ sọ wípé mímí kan ò lè mí àwọn tẹ́ ẹ bá rán lọ ni? Ẹ ti gbàgbé pé ìyá yín sọ bẹ́ẹ̀ ni? Ẹ ti gbàgbé pé ẹ ní ọlọ́pàá ilẹ̀ Yorùbá tí Dúpẹ́ Onítìrí tó kó aṣọ sí lọ́rùn wípé tí anybody bá fi ọwọ́ kàn wọ́n, ìjọba àgbáyé ló máa gbé wọn? Ṣẹ́yìn ti gbàgbé yẹn ni? Ó wá di ìsinyìí tán, ẹ̀yin sọ wípé kò sí ẹni tó mo mọ̀ wípé àtẹ̀yìn, but Dúpẹ́ ó smart ju gbogbo yín lọ ná. Dúpẹ́ smart, ó smart ju gbogbo yín lọ. Ó very very smart. Ó dẹ̀ gbéṣẹ́ yẹn fún ni. Iṣẹ́ tán gbé fún, báwo náà ẹ fẹ́ wà dàrú ọ, báwo náà ẹ fẹ́ mú Ìgbòho? Òun ò ní gbowó lọ́wọ́ yìí. Ẹ mọ̀ bóyá wọlé tán wọlé ń sìn gan, bóyá wọ́n ti fún ní contract. Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan bọ̀ wípé wọn ò gbéṣẹ́ fún Dúpẹ́ yìí, ẹ gbàgbé ẹ̀. Bọ̀ ta ló wá gbé fún yẹn gangan gan? Ọlọ́run nìkan ló mọ̀. But a mọ̀ confirmed wípé wọ́n gbé iṣẹ́ fún ni. Late princess tó tú àṣírí ẹ̀ ń gbà yẹn náà, ó sọ́nà náà. A mọ̀ wípé wọ́n gbé iṣẹ́ yìí fún ni. Bọ̀ gbogbo ẹ̀yin tẹ́tẹ́ kù kẹ́kàn wá lè lo social media kó má dàbí pé ẹ̀yin náà ò sọ̀rọ̀, kó mọ̀ yín nínú ọ̀nà ìbàjẹ́. Òun nìkan ló kù fún yín. Kò ń ṣe pé ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ gain. Ẹ kàn wá ń bẹ̀ ni wípé fọ́júfọ́jú ojú àfọ́fọ́ tẹ̀jà ló ń dálẹ̀. Kàkà ká padà sẹ́yìn, ká kúkú ń pawọ́ pọ̀ Pẹ̀lú ìyá àyámàtàǹgà yìí, ká kúkú jọ máa da gbogbo ẹ̀rú lọ. Bọ́ Ọlọ́run jù yín lọ, torí bẹ́ẹ̀ ṣe ń gbé náà là ń rí. Gbogbo ìgbésẹ̀ yín òun là ń rí. Ẹ wá sọ wípé àwọn ọmọ ọlọ́mọ tán mú ọ́n tọ́jú wọn lọ́hùn. Ìwọ tó sọ pé ó ń tọ́jú wọn lọ́hùn, ó sọ débi wípé àwọn tó bá fẹ́ lọ ń sìn bọ̀, àwọn máa fàdúrà máa tì wọ́n lẹ́yìn ni. Ìyẹn máa ń tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ó dà pé mi play ẹ̀ débẹ̀ ni o. Àwọn máa fi àdúrà máa tì wọ́n lẹ́yìn ni, bọ̀ àwọn tó bá fẹ́ rán lọ ń sìn yìí, òun ò gbáládùá o kí nǹkan yẹn kó ṣẹlẹ̀, as in ẹ̀ kán mú wọn bọ̀. Tó bá mú wọn o, kán má sọ wípé ẹ Black Lion kìíní kan, kán sọ wípé àwọn ọmọ Yorùbá òun náà lélẹ́yìí náà sọ. Ṣẹ́yìn náà rí ojú ẹ̀, ẹ rí ìsọ̀rọ̀ sí ẹni tó pera ẹ̀ ní Black Bee, torí ọpọlọ ẹ̀ ó dúdú, ìrònú ẹ̀ ó dúdú, ìgbé ọ̀rọ̀ kalẹ̀ ẹ̀gbọ́n ó dúdú. Ó wá ṣe ní láàánú fún ẹni tó ní kó máa tọ́jú ẹ̀, tó kàn fi sílẹ̀ lé just like that, láì má jẹ́ kí àwọn tablet ẹ̀ kó ti kó bóyá ètò jẹ́ mọ́ pé àwọn kíní case tablet máa wà Monday, Friday, Saturday, Sunday, tó máa ti wà ń bẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti miss kankan nínú ẹ̀. Ẹni tó ní kó máa tọ́jú ẹ̀ tó fi sílẹ̀ ńlé òun ni ó lóde orí kò ní kó má wa mọ́tò. Ó lè lẹ́ni tó wọ́n máa ti sọ fún pé òkè ògùn báyìí ló máa lò, ògùn báyìí ló máa lò. Ẹ já mi nírọ́ tí ò bá rí bẹ́ẹ̀. Wò sọ̀rọ̀ sí èèyàn, ọmọ ènìyàn, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀, ẹ wo bó ṣe ń gbé àgbékalẹ̀ nínú ọ̀rọ̀ ẹnu ẹ̀gbẹ́, máa ti mọ̀ pé nǹkan kan ti miss, nǹkan kan wrong nínú orí ẹ̀. Brother mi àti sister mi, ẹ wò, ẹ jẹ́ ká gbé eléyìí kúrò, ká wá gbọ́ nǹkan tí yà number 8 yẹn la fẹ́ play sí. Ká wá gbọ́ nǹkan tí Ìjáyà Ìjàyà, brother mi Ìjáyà Ìjàyà, lọ́jọ́ kìíní àná, àwa la jẹ́ ọ̀tá Ìjáyà Ìjàyà o. Àwa ló ń ṣépè fún ọ̀tá wa lórí social media. Ah, Yorùbá World Media, wọ́n máa tiẹ̀ ń dárúkọ wa ní ètò lóhun Dr. Zabby yẹn, ètò lóhun Ajia Queen Ara, ètò lóhun ó máa, because wọ́n rí wípé àwa ta sọ wípé àbẹ́ni yìí, a ti bá irọ́ nínú nǹkan tó ń ṣe, ọ̀ ń ṣe nǹkan bó ṣe ń ṣe yìí, àwa yẹn ló mú ní ọ̀tá. Bọ̀ á dúpẹ́ lọ́jọ́ títí òní wípé ẹ̀kọ́ fojú mímu wọn ẹ́. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwa wàhálà media lọ́jọ́ kìíní àná, Ọlọ́run ti wá sọ wá di olóòótọ́ media. Ayé náà ti mọ̀ wípé òótọ́ la gbé sọ́wọ́, ìdí òótọ́ la dúró sí. A ní nǹkan tá a bá fojú ọwọ́ ṣe sẹ́ẹ̀, kọ́lọ́run má jà fẹ̀yìn ọwọ́ dànù. Wàhálà wa, àìsùn wa, ìlágùn wa, àtúwà fi lọ dúró síbi kan tó jẹ́ wípé. Now ẹ jẹ́ ká gbọ́ message lẹ́nu Ìjáyà Ìjàyà. Ó fi message fún gbogbo àwọn ọmọ Yorùbá.
Up Yoruba Nation! Up Yoruba Nation! Up Yoruba Nation! Yorùbá Nation nìkan ní solution sọ̀rọ̀ wa, tó jẹ́ movement tó lè kó ọmọ Yorùbá kúrò lóko ẹrú. Ẹ jáwọ́ nínú omi ìnira. Irọ́ ló ń pa fún yín, irọ́ ló ń pa fún yín. Bó ṣe ń parọ́ kan nírọ́ kan tún rú, bó ṣe ń jà kan lọ́tún fi rọ́ sorọ́. Ṣe fẹ́ gọ̀ láyéláyé ni? Occupying wọn kó gbogbo wọn. Ẹ wáyé táwọn bàbá Ìgbòho àti Professor Akíntóyè tó ṣe lọ gbà wọ́n tó kó sílẹ̀. Ṣèbá ní kẹ́ má gbà wọ́n bàbá. Ṣé àwọn tó tún máa lọ rán uniform ọlọ́pàá sí lọ́rùn tó máa kó? Èmi ò rí ìlú tẹ́ pé èèyàn àwọn èèyàn kan máa dìde, ọmọ náà àwọn làwọn ọlọ́pàá ìlú tí legitimate ọlọ́pàá tó wà ń bẹ̀. Ṣé wọn ò ní kó wọn ní charge wọn fún treason? Bàbá sẹ́yìn náà lè má tún lọ gbà wọn. Bàbá, wàhálà àwọn people yẹ fi sílẹ̀ fún wọn. Enough is enough. Ó yẹ kó jáwọ́ kúrò lọ́rọ̀ Yorùbá movement. Gbogbo àwọn tó ń tẹ̀lé òmìnira, àwọn èèyàn tí ò ní brain ni wọ́n. Ẹ gbọ́ statement tó ń jáde lẹ́nu wọn. Ṣé irú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn ọlọ́gbọ́n nìyẹn?
Tàbí.
Ṣé báwọn èèyàn gidi ṣe ń hùwà lọ́ṣẹ́ hùwà yìí? Àdìgbà tí ìyá yìí ti dé, movement yìí sorí kodo ni. Ṣé bó ṣe máa ń ṣe nìyẹn? Ṣé èèyàn lè wọnú movement kí movement máa sorí kodò, kó dẹ̀ máa ṣagídí pé kó máa sorí kodò lọ́bẹ̀? Ṣé yẹn wá help ni àbọ̀ wá destroy? Àbí ó dìgbà tí ìyá yìí bá ti gbogbo everybody sí kànga Kójú yín tó là, kò sọ̀rọ̀ nínú nǹkan tó pẹ́ Dúpẹ́ Onítìrí ń sọ. Kò ṣe nǹkan kan rí tá a lè náwó sí látìgbà tó ti dé. Nǹkan tó da òtìdílé Abíọ́lá jáde, nǹkan tó da òtìdílé Abíọ́lá jáde. Ẹ ìyá tá a mọ ibi tó ń gbé, ìyá tí ò lè jáde, ìyá tí ò lè ṣe rally, ìyá tí ò lè ṣe kọ́kọ́, ìyá tó kọ̀ dìde, tó kọ̀ bá Yorùbá Nation jà, tó kọ̀ fi ń pa owó, tó jẹ́ pé gbogbo nǹkan wọn owó owó ni. Occupying, ẹ̀dáwó; reclamation, ẹ̀dáwó; gbogbo nǹkan tó ń sọ, owó dídá ni. Wọ́n ti náà fẹ́ràn uniform ọlọ́pàá kẹlẹ́ máa dáwó. Ṣé èèyàn lè dá ọlọ́pàá méjì sílẹ̀ nílùú? Ìjọ́rí yìí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yamayama yìí, tẹ lọ́ní sísan onírọ̀, tẹ sì ń wò wọ́n. Èèyàn burúkú lẹ́yìn náà. Tẹ bá ń hùwà báyìí, èèyàn burúkú ní yín. Tẹ fi ọ̀nà sílẹ̀, tẹ ń torí bọnú gbó. Ìyá tẹ pẹ́rẹ́ ló ń pa scammer àti tẹ̀wọ̀n dé, tẹ̀wọ̀n dé tó yẹ pé máa ń ṣe bí obìnrin ni. Is a pussy hole. Tẹ̀wọ̀n dé, tẹ̀wọ̀n dé pẹ̀lú àwọn tó dá movement méjì tó máa ń sọ pé ìyá yẹn ò lè bá bàbá sọ̀rọ̀.
Tàbí o.
A ní ìdí wọn mọ́ sí i, wọ́n gbọ́dọ̀ get out. Enough is enough, enough is enough. Bàbá, ẹ má gbà àwọn tó bá mú lẹ́yìn Onítìrí, káwọn tó kù kó lè jẹ́ deterrent fún wọn láti fi ṣe ọgbọ́n. Bàbá, ẹ má gbà wọn. Òótọ́ bí dídà ṣe ń ṣe lẹ́yẹ ń ṣe yìí, but àwọn eléyìí tó ń parọ́, tó ń ba gbogbo nǹkan jẹ́ yìí kọ́, tọ́jú yìí ń tún àwọn èèyàn lọ torí pé wọ́n rí owó gbà. Scammer ní gbogbo wọn. Gbogbo ọ̀rọ̀ ẹnu wọn, ọ̀rọ̀ játijàti ni. Báwo lè sọ pé ẹ fẹ́ kọ́ ọlọ́pàá jáde nílùú tó ná ọlọ́pàá? Ṣe níbọn abẹ́nádà tẹ́ máa fi defend? Tẹ́ bá tún defend ara yín, gbogbo yín lọ́ máa kó treason lẹ́ lọ fún, because ọ̀nà tó fi ń gbàdúkọ́lẹ̀ yìí ṣe yìí, 419 lẹ́yìn. Ẹ rí i pé Nàìjíríà, Yorùbá wà gullible. Ẹ dẹ̀ ń tọ̀ wọ́n, ẹ dẹ̀ ń tọ̀ wọ́n. Ẹ rí i pé wọ́n wà gullible and vulnerable. Ẹ dẹ̀ ń tọ̀ wọ́n. Èyí tẹ̀ ń pera yín lómi ìnira yìí. You have to get out. A gbọ́dọ̀ lé yín wọlé. Yes, ẹ ń fa fún fèsì sẹ́yìn, ẹ wá jà fún Yorùbá, ẹ̀yin wá fi wá ṣe business ni. Yes, ẹ kàn ń parọ́, irọ́ lẹ fi ń sọ̀rọ̀, irọ́ lẹ fi ń sọ̀rọ̀, irọ́ lẹ fi ń sọ̀rọ̀. Ẹ dẹ̀ pọ̀ ní díẹ̀, gbogbo yín ò dẹ̀ lè rórí. Ẹ sùn, ẹ kọ́rí síbi kan náà. Ẹ̀yin èèyàn burúkú ilẹ̀ Yorùbá, ẹ wá kóra yín jọ, ẹ domi ìnira, ẹ̀ ń ní wá lára. Enough is enough. Òmìnira must quench. Yes, a gbọ́dọ̀ paná omi ìnira. Wọ́n ní wá lára, wọ́n ní wá lára.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wá lára. Wọn ò jẹ́ kọ́rọ̀ yìí lójú kó nídìí. Wọ́n ń dàrú dàgbòrú ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọn àwọn tí ò ní làákàyè. Ọmọ Yorùbá, ẹ padà lẹ́yìn wọn. Àfi táyìn náà bá já fọ́jú, àpọ̀nú, àpọ̀dà, dídìrín, tẹ́ ẹ fẹ́ nǹkan tó da fúnra yín, lẹ́ máa jókòó sómi ìnira.
Ìjáyà, ìjáyà.
Yes, lẹ́ máa jókòó sí omi ìnira, omi ìnira, omi ìnira. Ẹ get out ń bẹ́ẹ̀, ẹ get out ń bẹ́ẹ̀. Ẹ̀yin ò rí pé movement yóò lọ síwájú ni? Ṣé bí movement ṣe wà kí Onídìrí tó dé nìyí? Ṣé bó ṣe wà nìyí? Ṣé bó ṣe wà nìyí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé iṣẹ́ táwọn Ògbówó ṣe, àwọn bàbá Akíntóyè, àwọn ẹ̀mí tó ti lọ sí ìjà ló ní ti rí? Ó dẹ̀ ń parọ́ fún yóò tún náà máa kaṣọ ọlọ́pàá sí i lọ́rùn. Ẹ̀yin dídìrín, ẹ̀yin dídìrín, ẹ̀yin dídìrín. Ah! Wọ́n náà mọ́ gọ̀ ẹni kó máa kú. Kí ló máa pa ọmọ bí òṣà gọ̀? Kí ló máa pa àwọn òmìnira bí òṣà gọ̀?
Oh my God.
Wọ́n tún náà fẹ́ kọ́ uniform sí i lọ́rùn ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n mọ̀ follow law. Ah, wọ́n á kó, wọ́n á kó, wọ́n á kó. Ẹ jẹ́ kó tún rán yín lọ sẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kejì, ojú yẹn wálẹ̀. Eléyìí kò sẹ́ni tó máa gbà yín. A máa kí báwọn bàbá Akíntóyè pé kó máa gbà yín. Yes, because àfọwọ́fà ni. A ti pariwo pariwo fún yín, ẹ jáwọ́ lómìnira. Onírọ́ ni wọ́n. Gbogbo project wọn, owó, owó, owó ni. Kò dẹ̀ sí kankan tó ń ṣe. Irọ́ ló ń pa. This is a pure 419 and scam. Yes, wọ́n dẹ̀ ń scam ọmọ Yorùbá torí pé ẹ wà gullible, ẹ wà vulnerable. Wọ́n dẹ̀ para lọ fún yín, ẹ̀dẹ̀ jọ́kọ̀ tí wọ́n. Abúnú ni yín ni? Ṣé abúnú ni yín ni? Ṣé abúnú ni yín ni? Ṣé possible kéèyàn dọ́lọ́pàá sílẹ̀ nílùú láì ń ṣèjọba? Irú àgọ̀wọlé lẹ́yìn náà, ọ̀rọ̀ tí yóò make sense. Ah, A ṣe rally lásán, wọ́n ń yìnbọn fún wa. Ẹ wá tún sọ̀rọ̀ pé ẹ fẹ́ lọ kó uniform ọlọ́pàá sọ́rùn, uniform ọlọ́pàá sọ́rùn. Fún ta ni? Fún yaskama. Ẹ̀wọ̀n ni gbogbo yín máa kú sí, ẹ̀wọ̀n. Àwa máa dúró takítóyè pẹ̀lú Ìgbòho Òòṣà. Wọ́n gbọ́dọ̀ dá sí, wọ́n gbọ́dọ̀ dá sí o. Up Yorùbá Nation! Ẹ yóò ṣe Yorùbá Nation, ẹ ṣara wa àárín yín ní Yorùbá Nation. Yes, ẹgbẹ́ yìí gbọ́dọ̀ stop, ó gbọ́dọ̀ stop. Àfẹ́ gbọ́rọ̀ yín mọ́, àfẹ́ gbọ́rọ̀ yín mọ́. Ọ̀rọ̀ yóò help wa, ọ̀rọ̀ dìdìrìn, ọ̀rọ̀ tí yóò nọ́gbọ́n nílùú tó nọba tó níjòyè. Ẹ̀yin náà fẹ́ kó aṣọ ọlọ́pàá sọ́rùn àwọn wo? Ṣáwọn ọmọ yín lè fẹ́ káṣọ ọlọ́pàá sí lọ́rùn, àbáwọn family yín, àbí ordinary Yorùbá people lẹ́tí fẹ́ rọ́ lẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ́ẹ̀kẹta? Gbogbo àwọn tó mú ẹ̀ gbà kọ́kọ́ ẹ̀ àbádọ́ wọn, ẹ̀ tún fẹ́ kọ́ kún wọn ní masses. Ah, ìyá yìí ò ń ṣèyàn, ìyá yìí ò ń ṣèyàn, ìyá yìí ò ń ṣèyàn. Onírọ́ ni, ẹ jáwọ́ lọ́rọ̀ ẹ̀, ẹ sá fún, ẹ jẹ́ ká lé wọn gbó. Gbogbo nǹkan tó bá gbà ní kẹjá fún wọn. Ẹ jẹ́ lé wọn wọgbó, ẹ jẹ́ lé wọn wọgbó, ẹ jẹ́ kó dọ́lí woro sí woro. Ẹ gbà bẹ́ẹ̀, nǹkan tó bá gba sùúrù la máa fi sùúrù mú. Èyí tí ò bá gba tó bá gba agídí, agídí la máa fi mú o, agídí la máa fi mú o. Àwọn eléyìí ò wá kọ́da fúnlẹ̀ Yorùbá, ò fẹ́ ká kúrò lóko ẹrú. They are wicked people, wicked soul, heartless people. Owó owó ẹ̀ ń fi wá ṣe business ni. Àwọn tó lè gbéṣẹ́ gidi dání, ẹ̀ ń fi tí disturb wọn, torí pé ẹ mọ̀ pé Yorùbá wà gullible and vulnerable. Ṣé mọ̀ àìrí pé yà ń jẹ wọ́n bẹ́ẹ̀ lẹ́tún exploit wọn kó tún máa dáwó? Àwọn tí yà ń jẹ lẹ́tún ní kó máa dáwó, kó máa dáwó, kó máa dáwó. Owó kíni? Owó occupying dà, kí lẹ́ fi ṣe? Owó reclaiming dà, kí lẹ́ fi ṣe? Ẹ owó rally emergency, kí lẹ́ fi ṣe?
Rally emergency.
Ẹ tún náà fẹ́ lọ ránṣọ ọlọ́pàá. Ẹ kàn ń mú story sílẹ̀ láti fi máa exploit àwọn èèyàn. Ìkànnì yín, tẹ̀wọ̀n dé, ìkànnì ẹ. Onírùngbà wèrè, ìkànnì ẹ. Ṣóyẹkọ̀yà wèrè, ìkànnì ẹ. Onídìrí, ìkànnì ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ kọ́ra yín jọ síbẹ̀ yẹn, tẹ́ ẹ̀ jẹ́ ká nílọ síwájú, ìkànnì yín, ìkà tó ní nǹkan tẹ́ fẹ́ jẹ. Ẹ ní program kankan, ẹ kàn ń parọ́ ni, ẹ kàn ń parọ́ ni. Àwọn afọ́jú dẹ̀ ń tẹ̀lé yín, àwọn afọ́jú dẹ̀ ń tẹ̀lé yín. Ẹ̀yin tẹ́ wà lómìnira, kọ̀ọ̀gá lọ́mọ tì yín sígbẹ̀yìn. Ẹ gbà, ẹ máa dọ̀rùn mọ́tọ́. Ẹ gbà bẹ́ẹ̀, after 29, àfẹ́ gbúròó yín mọ́, because kò possible kẹ́kọ́ ọlọ́pàá wèrè jáde lọ́lẹ̀ ń pa kó wọ́n wọ́n wá onítìrí kan. Gbogbo ẹ̀yin àṣìṣe kọ́ níbẹ̀, wàá request fún ẹbí, wàá ju ẹ̀ sílé. Ẹ̀yin kọ́lọ́pàá jáde nílùú, kẹwàá wò bá yẹ máa get away. Ẹ̀yin idiot onírọ̀wọ̀ yìí. Up Yorùbá Nation, up gbogbo agitator. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olórí, adúpẹ́ lọ́wọ́ Yorùbá lovers, adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Ẹ padà lẹ́yìn àwọn onírọ́, ẹ padà lẹ́yìn àwọn onírọ́, ẹ padà lẹ́yìn àwọn onírọ́. Ẹ lajú yín, ojú ti là. Sẹ́yìn ò fẹ́ kọjú yín là ni? Ẹ padà lẹ́yìn àwọn onírọ́. Mu wá, mu wá, mu wá, mu wá, mu wá ni wọ́n. Wọn ò dẹ̀ fi ṣe nǹkan kan. Gbogbo wọn àti tẹ̀wọ̀n dé, onírọ́ ni gbogbo wọn. Ìyẹn ló gọ̀ jù láàrin wọn. Èyí tó ń jẹ́ jìnlẹ̀ yẹn, òun ló gọ̀ jù. Ó gọ̀ bí obìnrin ló ṣe máa ń ṣe. Very stupid and foolish human being. Yes. Up Yorùbá Nation. Thank you. Ìjáyà, Ìjáyà is my name.
Ìjáyà, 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 a máa jà o, a máa jà o, ìjáyà, a máa jà, ìjáyà. Bí obìnrin ló ṣe, báwo làwọn obìnrin ṣe máa ń ṣe? Àìmọye obìnrin tó jẹ́ pé ẹ́ wọ́n ṣá prápra, wọ́n já ju ọkùnrin míì gan lọ. Ọkùnrin míì gan pàápàá wà tó máa jẹ́ pé tó máa rò pé bóyá òun smart ẹ́ bó obìnrin yẹn ti mọ ibi tó ń lọ, ó ti mọ ibi tó ti bẹ̀rẹ̀, ibi tó máa parí sí. Á kàn ló ní wípé ókè, jẹ́ kí n kọ́kọ́ máa wòran, jẹ́ kí n kọ́kọ́ máa wò ẹ́ níran lọ́nà, kí n kọ́kọ́ wo irọ́ tó gbé sọ́wọ́ náà. Ah, obìnrin smart o. Ẹ wá sọ pé ó máa ń ṣe bí obìnrin. Àìmọye obìnrin tó smart ju ìjìnlẹ̀ lọ. Ìjìnlẹ̀ báwo? Ẹ wá ló ń ṣe bí obìnrin, ó ń ṣe bí obìnrin. Àìmọye obìnrin tó smart bàjẹ́ bàjẹ́ ju ọkùnrin lọ, tó jẹ́ pé tó bá kàn ń wò báyìí tàbí tó bá kàn ń rẹ́rìn báyìí, Ó mọ ibi tó ti ń bẹ̀rẹ̀, ó mọ ibi tó ń lọ, ó mọ bóyá ó ní jìbìtì ni ẹ tàbí òun ṣe ní jìbìtì. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ jàre, ẹ má fẹnu tẹ́ńbẹ́lẹ́ àwọn obìnrin. Àìmọye ọkùnrin tó jẹ́ pé ó máa feel pé àwọn lọ́pọlọ, òun ní gbogbo ẹ̀, òun ṣe kinní kan. Ìbọn lóbìnrin, obìnrin níyà ọkùnrin náà, kò sí bó ṣe lè jẹ́. Àwọn obìnrin tó smart wà o, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ jẹ́ torí Ọlọ́run. Mo kí gbogbo wa pátápátá níbi àkúbójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò. A máa rí nǹkan dáadáa máa ṣe nínú ilé ayé wa. Mo gbà á ní àdúà wípé ọ̀n ní list orúkọ èmi àti ọmọ yín àtẹ̀yin náà sí nǹkan aburú, gẹ́gẹ́ bọ́n ṣe list nǹkan tí orúkọ Onítìrí àti ọmọ tí Onítìrí bá bí, because àwa ọmọ kan ló ń dà láàmú. Tá bá wá ń sọ̀rọ̀, tá bá lọ fi ọmọ ẹ̀ sí náà, ẹ̀ kò tí ì burú jù. But abẹ́ Ọlọ́run o, torí pé ọba aláforíjì ni Ọlọ́run. Tó bá tètè yí padà, tó bá tètè túbá, but tó bá ní nǹkan yìí lòun fẹ́ kó wa sí, Ọlọ́run ó mọ nǹkan tó lè ṣe fún o, a ní kó kú o. Bọ̀ orí ọkàn tí àwa bíi 95 tá fi dà lé Dúpẹ́, orí inú tá fi dà lé, tá fi kó tẹ̀lé lẹ́yìn, ó dẹ̀ rí ibi tá ti ń bọ̀. Ọlọ́run o, orí ìrìn àjò ìgbésí ayé wa, ó dẹ̀ rí àwa tá à ń ṣe nǹkan yìí tọkàntara. Òun ni kò fi wá dá oníkálukú lẹ́jọ́ o, òun ni kò fi dá oníkálukú lẹ́jọ́. But àwa ní ìgbàgbọ́ wípé ẹdìyẹ tí ò kú èlè jàgbàdo, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sí pẹ̀lú òkú ẹ̀. Ẹ̀ ọ́n ló ṣèwọ̀ kí bàbá tó sọ pé ó dọwọ́ ọmọ òun dọ̀run. Gbogbo ẹ̀ pátápátá, òun náà lọ́lọ́run ti fi wọn àwọn kan pé obìnrin kan máa darapọ̀ o, obìnrin kan ń bọ̀ o. Bọ̀ ṣe mọ̀ pé ìjẹ́ ọmọ ènìyàn àti nǹkan tó ń ṣe wá. Àwọn èèyàn sọ, àwọn èèyàn sọ, pásítọ̀ sọ, babaláwo sọ, àáfà sọ. A gbé máa kan, wọ́n gbé wọn wá bóyá bíi 2 weeks ago sí Yorùbá World Media. Wọ́n láwọn dáfá náà ń gbà náà nípa àwọn sọ lórí social media pé ìjà lọ ni onítọ̀hún ló fẹ́ wá dà sí wa láàárín. At the end of the day, ṣó rí bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀? Wọ́n dẹ̀ lọ sọ pé bóyá kán ṣe nǹkan kan sí wọn, láwọn kan ṣe, bóyá wọ́n lọ ní ó ní àwọn particular places tó máa ti ṣàwọn nǹkan yẹn. Bọ́ wọ́n láwọn ṣe ti ọ̀dọ̀ ti àwọn, bọ̀ àwọn tó kù yẹn àwọn ò mọ̀ bóyá wọ́n ṣe tàbí wọ́n ṣe. Bọ̀ mélòó ló gbọ́ nínú èmi àti yín? Bọ̀ á tún gbọ́ tàwọn pásítọ̀ míì náà náà tó ń sọ pé èèyàn kan máa wá darapọ̀ pé báyìí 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 báyìí. Kò sí rọ́ńbẹ̀ náà náà. Bọ̀ kó tiẹ̀ dẹ̀ wá fi wá sílẹ̀, ó má dẹ̀ wá takú. Ó dẹ̀ ìwà nínú òkùnkùn ẹ̀ náà. Mo sọ fún yín pé gbogbo nǹkan tá à ń sọ ló gbọ́ pátápátá. Nísìnyí tó bá máa sọ̀rọ̀ ń sẹ̀ wá rí kíní banner Yorùbá Nation yẹn, òun ló wá fi ṣe kíní logo síbi tó yẹ kójú ẹ̀ ti jáde, ìyẹn ló wá gbé síbẹ̀. Wọ́n tún wá ṣe pabambarì ẹ̀ gan, wọ́n tún lẹ́ni tó fún wọn ní sign gan. Dúpẹ́ ti ṣe pabambarì tó governor àbí president wọn, president àwọn òmìnira tó bá ń sọ̀rọ̀ sí ó ti láwọn tó woman yẹn, oh my God. Ah. Now, abẹ́ Ọlọ́run, gbogbo nǹkan tá a fojú ọwọ́ ṣe kọ́lọ́run má jẹ́ àfẹ̀yìn ọwọ́ dànù. Mo kí gbogbo wa pátápátá nílé lóko lẹ́yìn òdì. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò ìpè a kò bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Ọlọ́run ò ní fẹ́ lòmíì ṣe mí. Ẹ̀yin ni màá máa bá, èmi náà lẹ máa máa rí. Ikú tó yáwọ́ ò ní pa kankan nínú wa ní agbára Ọlọ́run. Yorùbá Nation no going back, ìgbà wo ló jẹ́ àmọ́ ìyẹn Ọlọ́run fi ju gbogbo wa lọ. Ẹ̀bọ̀ kọ́lọ́run kó jẹ́ kí a bọ́ nínú oko ẹrú torí àti wà nínú ilẹ̀ lérí already. Ọlọ́run ò ṣe mistake tó fi dá wa sí ọmọ orílẹ̀-èdè Yorùbá, tá fi jẹ́ ọmọ Yorùbá, tá fi ń sọ Yorùbá lẹ́nu. Ọlọ́run ò ṣe mistake. Bọ̀ àwa ẹ̀dá, àwa là ń fa nǹkan tí ò yẹ ká fà, tá à ń fà sórí ara wa. Bọ̀ mo mọ̀ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti gbọ́ ẹkún wa, ó ti gbọ́ igbe wa, ó ti gbọ́ ohùn wa. Bọ́ Ọlọ́run kàn ní lọ́wọ́ ìkòkè wí ò ní fìgbà náà wọ̀nyí wá mọ̀ wípé ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. A ní sí pẹ̀lú òkú ẹ̀ láìpẹ́ láì jìnnà, a máa délẹ̀ lérí, a máa kúrò nínú oko ẹrú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa sílẹ̀ kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá wà, níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí. Tó bá wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀yin máa ṣe alábàápàdé ètò wa yìí ni, ẹ bá wa subscribe.
So that anytime tó bá ń ṣe program, a lè máa fún yín ní notification. Ẹ dẹ̀ bá wa like. Ẹ mọ̀ pé máa ń bẹ̀ wá fún nǹkan mẹ́ta kan pé ẹ bá mi tẹ like yẹn, mo fẹ́ rí like yín. Nǹkan tẹ́ lè fún mi nìyẹn. Mo dẹ̀ fẹ́ rí comment, bóyá ó mú yes yes, bóyá ó mú no no. Mo dẹ̀ ní ẹ jẹ́ ká máa yí padà. Yorùbá Nation, no going back. Ìgbòho Òòṣà ọ̀ tó bá dìde, bàbá Akíntóyè lè fẹ́ kọ síwájú ẹ̀, so that kọ́ wọ́n máa kó ẹran mérò kákan, wọ́n máa sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Tí Dúpẹ́ ti bá wa fọ́ sí méjì o, ẹ jẹ́ ká máa là á o. Pẹ̀lú ogun tó tún fẹ́ lọ kó gbalẹ̀ ń sìn yín o, la ṣe ń lọgun fún àwọn DSS ní Àbújá wípé àmọ́wọ́ àmẹsẹ̀ o. Bàbá wa náà dẹ̀ ti jáde, wọ́n ti condemn ẹ̀ bọ́. Lẹ́yìn ìgbà tí bàbá jáde tán condemn ẹ̀, òun ni Dúpẹ́ tún jáde, òun náà tún plan àti gbé àwọn ẹlòmíì bọ́ta o. Dúpẹ́ àti Ìjìnlẹ̀, kò sígbà tán ò ní kó yín tẹ́ ẹ̀ bá jáwọ́. Black Ant lamẹ́ríkà àti tó lóun Queen Bee, kò sígbà tán ò ní. Ibo ni tó ò bá rí Dúpẹ́ mú ọmọ, kò sígbà tọwọ́ ò ní tẹ ẹ̀yin, torí ẹ̀yin wà láti da ìlú rú ni. Kò ń ṣe pé ẹ̀yin fẹ́ gborílẹ̀-èdè kankan, ẹ̀yin dúró láti bà ti àwọn orísun yín jẹ́, bà tọmọ Yorùbá jẹ́ ni. Bọ́lọ́hún máa ju yín lọ. Mo mọ̀ pé gbogbo yín ń sìn, ẹ ti máa máa sá kiri, ẹ ti máa máa pààrọ̀ nọ́mbà yín bọ̀. Ibo lójú Ọlọ́run ò tó? Ẹ̀yin rè, Ọlọ́run rè. Àyàfi tó bá jẹ́ pé nǹkan tẹ́ sọ ló ń ṣẹlẹ̀, torí ẹ gbọ́ nínú nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn, ó ní ẹ fún àwọn ní lẹ́tà, ẹ sọ wípé CCTV ti wà ní everywhere. Ṣé bó ṣe rí nìyẹn? Ṣé lẹ́tà tẹ fún wọn, ṣé gbogbo àgbáyé ló fún yín? Ah, ah, jíjẹ fọ́ tó bọ́ náà ṣò lọ kí ẹ lè bọ́ nínú ètò tẹ kó ìran wa tẹ kó wa sí ìkan tí ò bá jẹ́ gbogbo ràbàràbà tẹ gbé sílẹ̀ yìí ni, ah, ìrìn wa náà máa ti tẹ̀síwájú. Bọ́ Ọlọ́run á ṣe ìyanu, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa sí pé akóbójú ọjọ́ ṣeré. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.